Sallim.
Wasallim.
Ẹlẹ́kùnjá sàmílẹ̀ mẹ́ta.
Àmín.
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 Àmín. Àmín ya Allah. Gbogbo ẹni wọn bá máa dúpẹ́ ńlé wọn kọ́pọ̀ Alhamdulillah.
Alhamdulillah.
Máa bá máa wí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín wí kan sí pa Alhamdulillah.
Alhamdulillah.
Ẹjẹ́ lẹ̀kẹ́ ó dùn dáadáa.
Alhamdulillah rabbil alamin. Àmín.
Àwọn afa àtọkọ wa lálùkọ́ Àwọn bàbá tó kọ́ wa ní ilé Àwọn bàbá tó yọ kó náà gbẹ́kọ̀ ayé.
Àwọn náà lọ̀rọ̀ kan. Tí wọ́n sọ wá di ẹ̀ lè pè wá kọ́ wá sọ̀rọ̀. Wọ́n ní kọ́ lọ́wọ́ gbàgbé lórí kádàrá.
Ọjà àgbàjù kò náà mi pè.
Àmọ́ ń tọ́ ọkọ lé wọn lérí.
Wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lérí kádàrá.
Wàhálà wájọ yọrí lérí wọn.
Bàbá alájà àgbà àtàwọn tó bí wọn.
Rahimahullah.
Bàbá alágége àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alágbàjì àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá oníwàásí àgbáyé àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Iye wa kárí gbogbo ìlàrí Ọlọ́run tó ń lọ sùn sílé àtàwọn tó sùn sẹ́yìn odi.
Rahimahumullah.
Ọ̀tún kí ọ̀tún gé ọ̀tún yọ́nú Ọlọ́run, ọ̀tún àforíjì Ọlọ́run. Èyí afẹ́ ẹ̀ ló fọkànbalẹ̀ àdúró tiẹ̀ yóò ní ìbàjẹ́ Ọlọ́run bá sí fáwọn afa.
Àmín.
Àwọn afa wa ò ní rábùrú.
Wọ́n ní raburu o.
Ẹlẹ́ afa wa ò ní jìyà.
Wọ́n ní jìyà.
Àwa náà tí wọ́n kọ́ ká máa máa nira.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Ká gbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn jù ká gbìn ṣùgbẹ́gẹ́ lọ.
Ọlọ́run bá fún mi
lẹ́gbẹ̀rún àgágàgà kò fún mi lẹ́gbẹ̀rún ọkàn apálẹ̀ àfà mi ni wọ́n sì máa ṣe. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Ká gbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn jù ká gbìn ṣùgbẹ́gẹ́ lọ.
Ọlọ́run má ṣe wá
gẹ́gẹ́ bí ẹyẹ, ẹyẹ ò lẹ́sàn tí ó san ya rẹ̀. Kó dàgbà kó fò lọ sóhun lẹ́sàn. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Ká gbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn jù ká gbìn ṣùgbẹ́gẹ́ lọ.
Bẹ́hùn rẹ̀ já wọlé.
Ṣé bẹ́ẹ̀ kò ní bágùntàn já wọlé kó lè dùn yàn bọ́mọ níyàn já wọlé. Wọn lọ́gọ́ bí ẹran. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Ká gbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju ká gbìn ṣùgbẹ́gẹ́ lọ.
Bẹ́hùn rẹ̀ jẹun tán.
Àṣẹnu mírí mírí mírí. Àṣẹnu mírí bàdí ẹ̀jẹ̀ ń tán fẹ́nu nulẹ̀. Ọlọ́run máa ṣe wá láláyé mọ́rẹ́. Ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìn ṣùgbẹ́gẹ́ lọ.
Kàmálì ṣe.
Rere nílé ayé.
Ádámà ṣe.
Rere nílé ayé.
Àbúrò ṣe.
Rere nílé ayé.
Bàbá Sọ̀rọ̀ ṣe.
Rere nílé ayé.
Mọ́sà ṣe.
Rere nílé ayé.
Akóredé ṣe.
Rere nílé ayé.
Ìràwọ̀ ṣe.
Rere nílé ayé.
Kéwúyẹmí ṣe.
Rere nílé ayé.
Àgbáyé ṣe.
Rere nílé ayé.
Àlọ́ tí lọ́tẹ̀ àbọ̀ ti bọ̀.
Gbogbo ẹ̀
ló sì yọ lára àwọn ọmọ.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Ká
Kábíyàn sójú ọ̀nà Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju ká gbìn sùn gbẹ̀gẹ́ lọ.
Kúlù wà láwọn òdìdí kan ní farabalẹ̀ dáadáa ẹni ọba kì í tọ́ba da Ọlọ́run ní ba tiẹ̀ náà jẹ́.
Àmín.
Bisimilahi Rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa. Ọlọ́run kò sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́. Má jà ṣubú Ọlọ́run.
Bàbá wa ìmáàmù àgbà.
Adaballahu hayatahu.
Ọlọ́run má ṣàjárí yín pẹ́.
Àmín.
Àmín.
Ẹ dákun kálukú kì í sí àtàǹpàkò rẹ̀ etí ń já wáyà.
Àwọn ẹsẹ̀ kan àtàǹpàkò ẹlòmíín fọ́ lójú fa.
Allahu akbar.
Kẹbíìrọ̀.
Àkíyèsí ni mo fẹ́ kí
Ká sọ̀rọ̀ bá. Tọ̀.
Mo fẹ́ pàkíyèsí jàmáà sí lọ́sàn-án yìí.
Èyí náà dá láàrin ìṣẹ́jú 10 tá a lá lò.
Bàbá ìmáàmù àgbà.
Bàbá ń gbọ́.
Torí Ọlọ́run.
Torí Ọlọ́run ní ká sọ̀rọ̀ bá.
Tọ́pìkì náà nù.
Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Akramakumullah. Lọ́njà rí yín pẹ́.
Oh, oh.
Níwọ̀n bá ìṣẹ́jú 15 ni.
Àránṣẹ́ Ọlọ́run ọba yín sí.
Àmín, àmín.
Afa àtọ́gà.
Ẹ ní sí òfò pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ọ̀ ẹ̀ mọ́mọ́ àgbà.
Bàbá ń gbọ́ wọn gbọ́ nǹkan mi.
Kò sígbà tí wọ́n máa rí yín àbí tí wọ́n máa gbọ́ yín àbí tí yín máa gbúrò. Tí èmi ìbá bàbá tẹ̀ tara wọn jáde dúpẹ́.
Ọ̀rọ̀ wọn tọ́ sọpẹ́.
Wallah.
Ọ̀kan nù.
Naam.
Ẹ̀ ń tún wá ń dúpẹ́ fọlọ́hún lára èyí náà.
Naam.
Kí ló dé? Ẹ jẹ́ gbogbo wa flashback.
Naam.
Àwọn ẹ̀yà kan sàròyé mbẹ́ o.
Ẹ jẹ́ wọn máa ṣe ẹ ebóbìnrin ni.
Abba.
Àti kékeré ni.
Oúnjẹ ọ̀sán tó jẹnu.
Ibi báyìí ti ń pa obìnrin ẹjọ́ ni.
Ẹnu ò ní dilẹ̀ o.
Akramakumul karim.
Kí ló dé tó pọ̀lọpọ̀ àfa máa lókìkí?
Naam. Kí ló fà á?
Ẹ gbúrò wọn kárí ayé.
Káàkiri ayé.
Ẹ rí wàhálà wọn yóò yọ láàrin ìlú.
Bẹ́ẹ̀ni.
Àfa yìí.
Bàbá.
Ṣùgbọ́n tí àwọn ọmọ wọn ní bá ti bọ́ bẹ́ẹ̀, bàbá tàná lẹ́ẹ̀ mọ̀ yòǹbó.
Ẹ mọ̀ wá pé sí ọ̀ tí wọ́n fi eléyìí kalẹ̀.
Kí ló dé tó ṣe pọ̀pọ̀lọpọ̀ já àwọn ọmọ ajá lájẹ tán?
Ajá alájà àjẹsẹ́kù. Ta lélẹ́yìí?
Tani sàròyé mẹ́ o?
Ẹni ọkọ.
Ẹ dákun torí Ọlọ́run. Kí ló dé? Bàbá wa ìràwọ̀ tòní.
Bàbá ń gbọ́.
Kálukú ròyìn àwọn bàbá tàná.
Bẹ́ẹ̀ni. Wọ́n ròyìn iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n ròyìn wàhálà wọn. Wọ́n lajẹ ní pàṣẹ rire ni wọ́n.
Àfa yìí.
Bàbá.
Wáyé tí wọ́n ń sọ fún wa pé ìwọ níbi tí wọ́n náà ti jẹ àlífà tó ń pè ní bàbá ti bẹ̀ ń tòní. Gbogbo ayé yóò bú bàbá rẹ̀. Ọkùnrin yóò bú bàbá ẹ, obìnrin yóò bú bàbá ẹ.
Insha Allah, ọlọ́lá ìlú wọn gbẹ̀yìn.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ẹ dákun. Ntí gbogbo wa yìí ń jẹ pátápátá. Ntá nà se ni.
Àwọn tàná ni iṣẹ́ wọn ṣe lẹ́la ń jẹ.
Ntá nà se là ń jẹ yìí.
Ayé ń bẹ lọ́run ká má jẹ tán, àmọ́ àwọn kan ti jẹ tán.
Bàbá, kí lọ́la ó jẹ?
Èmi kò yé mi mọ́ o. Ọmọ mi ò ṣe pé láwọn.
Wọ́n ní mo gbọ́ lẹ́nu bàbá wa kókò béèrè àgbà tìjẹrin táwa bá.
Kí ni wọ́n wí?
Wọ́n bá wa sọ̀rọ̀ nípa torí Ọlọ́run níjà wọ́n pa kálukọ́ lọ gbìyànjú.
Lójú ọ̀nà Ọlọ́run.
Àwọn ilé ìbò ní try to make a difference to make you different.
Ẹ sì máa pẹ́ ẹgbẹ́ ìbò lẹ́tún sọ̀hún.
Ìmáàmù mo tọrọ àforíjì èmi ò kémi ò kádùmọ̀ ẹlẹ́sẹ̀ ń bì náà.
Àní ẹ̀ máa ń sọ ẹ ti kọjá ń bi èbó.
Wọn kàjí primary lọ.
Èèlò wọn fi ń rè èbó. Dákun.
Ẹ sọ pé bàbá.
Afa àtọ́gà.
Ẹ ní sí àgbákò.
Àmín.
Wọ́n ní ilé oúnjẹ kẹ́ńbẹ́. Wọ́n ní wọ́n kọ́ síwájú ilé olóúnjẹ ní báyìí ni.
Naam.
Ẹ dákun jàmá.
Bàbá.
Wọ́n làwọn sì ń darí. Làwọn bá gbọ́ pọ́n ní ọ̀fẹ́ ni àwọn bàbá ńlá bàbá ti sanwó kalẹ̀.
Àwọn baba ńlá bàbá yín ti sanwó kalẹ̀.
Ẹ wá jẹun ẹ máa lọ. Àwọn bá kó bẹ́ẹ̀.
Ẹ̀yẹn sá wọlé, àwọn bá wọlé. Tani ọgbọ́n yóò Kọ́dà bẹ́ẹ̀ bí ọ̀pá èèyàn wọlé.
Ẹ fún alámọ̀lá mẹ́rin mẹ́rin. Ẹ fẹ́ràn méjì méjì sí àtọ́ máa kéwú.
Àá ibẹ̀ là ní sanwó, wọ́n ti sanwó kalẹ̀.
Àwọn bá jẹun tán. Ó kú káwọn máa lọ. Bàbá ní àánà kùmọ̀ là.
Ẹ má lọ.
Ẹ sanwó ni àà ẹ má bọ̀ wá ta.
Kí lẹ kọ yìí?
Ẹ wá wo ń tẹ́ ẹ kọ sí wọ́n ní bẹ́ẹ̀ ni. Àwọn babalá baba yín ti sanwó ẹ̀ kalẹ̀ ńlẹ̀ yín jẹ. Ẹ̀yin náà wá sanwó tàwọn ọmọ yín ọ̀la kalẹ̀.
La ilaha illallah.
Abẹ́yẹn ọ̀jẹ̀ tán ẹ̀.
Àá.
La ilaha illallah.
Ẹ jẹ́ àwọn ọmọ ọmọbìnrin lépè lọ́la.
La ilaha illallah.
Ẹ sanwó tiwọn náà kalẹ̀ lọ́dà. Ẹ má yà alájẹ tán.
Ẹ bá wọn kan lọ́sàn tí yín kalẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Ẹ̀yin náà wá sanwó tàwọn ọmọ yín ọ̀la kalẹ̀.
Ẹ san kalẹ̀, ẹ má yà alájẹ tán.
Àfa yìí.
Bàbá.
Akramakumullah.
Bàbá wa ìràwọ̀ tòní. Bàbá wa ìràwọ̀. Ọba kébi ẹjọ́ kóhun ọba jà ní aláròyé ńgọ́ yọ yín kò mẹ́.
Bẹ́jọ́ ní ọba kan gbẹ̀yìn sójú agbo ní kọ̀dẹ̀ kọ̀jẹ́ nǹkan kan.
Ẹ̀yin gbogbo ayé wa pé tì ní àbánà.
Àná ni nà ọ́. Ẹ̀yin ètí ṣe kankan.
Àná?
Ẹ̀yin èsì kankan.
Kí lẹ fẹ́ ṣe dọ̀la? Kí lẹ fẹ́ ṣe fọ́lá báyìí? Ẹ jòkó lẹ̀.
Kí lẹ ṣe fọ́la gangan tí àwọn tàná ní báyìí. Àṣeyọrí tí wọ́n ní.
Bẹ́lẹ̀ yóò bá wí ajẹnipa sóríire ń bàbá yín.
Bẹ́lẹ̀ tọ̀ wọ́n bá wí.
Ajẹnipa sóríire ń bàbá yín.
Kálukú wí ní ìlójú yín, wọn parọ́ mọ́ yín.
Àbí ẹ̀kọ́?
Náà.
Masha Allah.
Wọ́n ròyìn bàbá tó bí àfa wa yìí.
Wọ́n ròyìn wọn.
Lẹ́yìn yín gbà tẹ̀sí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú bí wọ́n ti rí lánàá.
Insha Allah.
Ẹ wá wo bọ̀háyà tí ìmáàmù náà ń tú wò lónìí.
Ẹ wá wò ẹ wá wò tí wọ́n ń dánwò dáadáa.
Bàbá wa Kíyẹmí.
Àwọn ni.
Àwọn náà jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Kálukú máa ń tóun gbà náà ti rí fóun. Ẹ wọ́n túmọ̀ sí kí bò ní ti rí fún ọ yí àná ni.
Àná ni.
Ok, wọ́n wá ọkàn jòkó lọ ń jà náà.
Ọjọ́kó tẹ̀tẹ̀rẹ̀ ń jà náà, fẹ́ jà Yọ jà náà tán ni.
Ọ̀ ń jà náà.
Àwọn bàbá wa ti dá, àwọn bàbá wa ti dá, àwọn bàbá wa ti dá, ọ wá ṣe kún.
Bàbá wa ti roko lẹ̀.
La ilaha illallah.
Ṣé à ń tí ní maka?
Afa yìí.
Bàbá.
Kí lọ́mọ tí yóò wí nípa rẹ̀ lọ́la?
Èpè ní ọkàn kò sí kankan mọ́.
Kí lọ́mọ rẹ̀ yóò wí lọ́la?
Àsálàjẹ tán làwọn aláàjì.
Alájì wa ìràwọ̀, ẹ má bọ̀ wá.
Aláàjì ìràwọ̀ ẹ̀dẹ̀ ẹ̀ǹdẹ̀sìn.
Ọ́fíìsà bá ń gbàgà wọn tẹ̀lé wọn.
Ọ́fíìsà gbàgà tẹ̀lé wọn.
Ẹ bá ń gbàgà wọn sí.
Ẹgbẹ́ sí gbangba ní.
Ẹ bá jòkó báyìí, ìyá ọlọ́mọ jòkó rẹ̀ mẹ́wọ̀n.
Wọ́n máa bẹ́ẹ̀ ń jẹ.
Ọ́fíìsà dúró lẹ́gbẹ̀ẹ́ kan mẹ́wọ̀n. Don't allow anybody to come and disturb him there. You hear?
Okay.
Ẹ dákun jẹ̀mọ́, torí bẹ́ẹ̀ tí bí kálukú ti ń dìde látàrí tí bàbá fi ń gbowó lọ wọn, ẹkún sì ń pa mí.
Ẹkún gbọ́dọ̀ pààyàn.
La ilaha illallah.
Dákun, kí làwọn ó ṣe báyìí?
Pẹ̀mí ọmọ o. Ẹ bá ti ń bá kì í náà ni.
Bàbá, ẹ̀yin lẹ́jọ́ kólẹ̀ lẹ́ẹ̀ lápọ̀n yìí.
Ẹ̀yin ni.
Iṣẹ́ tẹ̀sí gbà iṣẹ́ kẹ́ ẹ̀ lápọ̀n ni.
Iṣẹ́ kẹ́ ẹ lápọn ni. Ẹ̀yin ni sùúrù sì mú yín dàrú yìí.
Bàbá fi sùúrù yòrò yìí pé ah, àlífà bàbá tòní, bàbá ìràwọ̀ tòní jẹ́ntù.
Jẹ́ntù.
Bẹ́ẹ̀ báyìí jẹ́ntù bẹ́ẹ̀ tẹ́ ẹ̀rí sẹ́sẹ́ ẹ̀ jìyà.
Wọ́n la kà mú yín ẹ mú mi gbóná.
Yéé. La ilaha illallah.
Ẹ̀yin kí là ní sòótọ́ sí nísìn.
Ẹgbẹ́ jẹ́ntù kalẹ̀, ẹgbẹ́ sí Ọlọ́run wọ̀.
Iṣẹ́ Ọlọ́run gidi ni ẹ lè gbé wọ̀.
Bàbá pè yín lẹ́hàn náà nítorí Ọlọ́run, ẹ fara mọ́.
Ebi torí Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Wọn lá sí èrè ńlágbájá ó sì wá ya wèrè sí tọ́lọ́run. Sọ́tọ̀ Ọlọ́run Ó yá kájọ sí èrè pọ̀.
Ṣé tọ́lọ́run ni? Tanoro yìí mọ́mú yìí kọjá ntù nísì.
Ìmáàmù, bàbá ìmáàmù tó jókòó yìí. Èmi mọ̀ wọn gan.
Bàbá.
Àwa àwọn lèmi jọ.
Àwọn akéè mọ́mú burú sẹ́torí Ọlọ́run ni ọ̀fara mọ́.
Wọ́n ti yá.
Akramakumullah.
Afa yìí.
Ẹ ní sí àgbákò.
Nam tẹ̀lé mi.
Gabiyu nasi.
Bàbá ìràwọ̀ tòní gàbíyò, wọ́n ní gàbíyò nasi.
Gabiyu nasi.
Òpònú èèyàn ọ̀dẹ̀.
La yarda bi khairin.
Afa yìí, òun ni ò ní dunnú sí orí tọ́lọ̀ ń ṣe fún yín látara bàbá yìí.
Àwọn èèyàn sábà dunnú sórí Ọlọ́run.
Wọ́n yìí dunnú sórí Ọlọ́run. Ìmáàmù bẹ́ẹ̀ tìrí òpònú èèyàn ni wọ́n máa bínú bẹ́ẹ̀ tìrí.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ èèyàn tó mi dà sí lámújẹ.
Gabiyu nasi. La yarda bi khairin.
Màmú ń lọ ọlá.
Ìmáàmù ńlọlá.
Màmú máa yàn.
Ìmáàmù nímọ̀.
Afa yìí.
Bàbá.
Ẹni tí ò rí bí yín, wọ́n ń gbọ́ la fún.
Wọ́n gbọ́lá fún.
Ọlá kíni bẹ́ẹ̀ lárọ̀ náírà tẹ̀ ń sáré tẹ̀lé.
Ọ̀nàrẹ́bù kíni tó ní táìmù.
Àwọn olè ta fún ọ́fíìsì, ta tó fún wọn security.
Kọ̀kọ́ àtán. Àtúnfún wa ní tí wọ́n èkówó.
Bàbá, àwọn olè ta fún security.
Àwọn olè tó gbajúmọ̀.
Ta tó fún wọn lọ́fíìsì.
Ẹ̀yin kí wàá ní fìtínà bẹ̀.
Gbogbo wọn pátá, àti sẹ́nẹ́tọ̀ àti gómìnà, gbogbo wọn pátá ta ni èso lè.
Olè náà gbogbo wọn náà.
Àti fún wọn security ẹ̀ tó máa sọ wọn.
Ẹ máa sọ wọn dábàá kó ẹ gbọ́dọ̀.
Ẹ má jẹ́ kẹ́kọ̀ọ́ ṣe wọn láwọn tó yẹ kí nǹkan ó ṣe.
Gabiyu nasi.
Òpònú èèyàn.
La yarda bi khairin.
Gbogbo ẹni tí a bá ti ń bínú orí Ọlọ́run lára rẹ, òpònú.
Ọ̀dẹnu díndín.
Tajahala amra rabbi.
Ń bọ̀ fà yìí, kí ló ó ti wí.
Gabiyu nasi.
Bọ́ọ̀ bá kọ́lé ara lè tí máa ń bínú kó o ṣe kọ́lé, ó sì jẹ́ wọ́n lọ kọ́lé.
Ọgọ́nu.
Gabiyu nasi.
Ọ̀rà mọ́tò ẹnìkan pé njẹ́ òní ná.
Ara lè wá ń bínú. Njẹ́ òní ná.
Njẹ́ òní ná.
Njẹ́ òlọ́bẹ̀rẹ̀ ná.
Eléyìí bú lélẹ́yìn.
Gabiyu nasi.
Ìyàwó rẹ lóyún àbó bímọ, ẹnìkan ń gbé sọ ṣé irú rẹ̀ ní bímọ, ṣé irú rẹ̀ ní bímọ, eléyìí bú lélẹ́yìn.
Gabiyu nasi.
Ọ̀dà fún ọ, ẹnìkan wọn ń bínú, eléyìí bú lélẹ́yìn.
Gabiyu nasi.
Wéré yàn.
La yarda bi khairin.
Òun nínú rẹ̀ dùn sórí gbogbo tọ́lọ̀ bá sí inú rẹ̀ ní dùn sí.
La yarda bi khairin.
Ó, bàbá wa ìràwọ̀ tòní bó ti bí wọn ayé bàbá yín tẹ wà tí bọ́ọ̀lù ti gbọ́lá fún yín mà, òpó ní ẹ̀yìn ní dùn sí bó ti rí.
Eléyìí ibú èèyàn ni ò ní dunnú sí.
Gabiyu nasi.
Gbogbo ẹni tí ọba alálùbáríkà tá àlùbáríkà ló bá délé kọ́ dákẹ́ àròyé.
La yarda bi khairin.
Ń bọ̀ ná.
Akramakumullah.
Gbogbo ẹni tí ọba mú àlùbáríkà kó ní ìjọsìn bá délé kó sinmi àròyé.
Kó sinmi àròyé.
Kó sinmi àròyé.
Fọmọ rí ètè dé yẹ.
Ó ti wí.
Gabiyu nasi. La yarda bi khairin.
Má dàlà.
Tajahala amra rabbi dhil ala'i.
Àfa yìí.
Bàbá.
Gbogbo nǹkan pè láṣẹ Ọlọ́run, òfin Ọlọ́run, tájà hàlà àfa yìí.
Bàbá.
Amra rabbi.
Yóò neglect àṣẹ Ọlọ́run.
Dhil ala'i.
Àfa yìí.
Akramakumullah.
Bàbá wa ìràwọ̀ tòní, ẹ má neglect àṣẹ Ọlọ́run.
Ẹ má fojú pàṣẹ Ọlọ́run rẹ o.
Bàbá tó bí yín ṣe wàhálà nítorí Ọlọ́run.
Bàbá tó bí yín ṣe wàhálà nítorí Ọlọ́run ni o.
Wọ́n jẹ ọmọ ọlọ́mọ nípa. Ẹ dákẹ́, àfa, Ọlọ́run kì í lọ.
Nítorí Ọlọ́run.
Gabiyu nasi.
Kò ní burú fún yín.
لا يرضى بخير.
Àfa wa.
تجاهل أمر ربي ذي العلاء.
Bàbá tó bí yín jẹ nípa sóríire.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jọmọ ọlọ́mọ nípa torí tọ́lọ́. Táwọn jágbà pé kọ́lọ̀ wà màlúù wà ń túláàsì. Lọ́wọ́ wá wá sí lọ́mú adíyá wà ń túláàsì.
Lọ́mọ adíyá wa ń túláàsì.
Wọn gba adíyá lọ́wọ́ ẹnìkan. Wọn ò túláàsì ẹnìkan pé ọba sàmú nǹkan bẹ́ẹ̀ ò ní lálùbáríkà.
Wọn ò ṣe bẹ́ẹ̀.
Àmọ́ wọ́n jẹ́ yẹn ń pa sóríire.
Insha Allah jẹ́ntu ta ni ẹ jẹ́ntu ẹ̀ má ṣe bẹ́ẹ̀ o.
Ó yẹ kẹ́yìn ò lè burú ju bàbá tó bí yín lọ ni. Ibi tọ̀lọ́ ẹ má jẹ́ntu bẹ́ẹ̀ bá yìí jẹ́ntu nǹkan sí bàbá wọn.
Fìtínà dénú.
تجاهل أمر ربي ذي العلاء.
Bàbá ń pẹ́ jẹ́ntu tẹ́ ẹ̀ bá rí tí Ọlọ́run ṣe nǹkan sí bàbá lára yín.
Ọ̀ má ṣe Àfi kẹ́ ẹ má jẹ́ntu fa.
Nǹkan sí. Ẹ má jẹ́ nǹkan sí àwọn tó bí yín lára yín.
Ẹ dákun, ẹ má jẹ́ wọn la kàmú yín fa.
تجاهل أمر ربي ذي العلاء.
Gbogbo àṣẹ Ọlọ́run òpònú èèyàn láyé wọ́n máa fa àṣẹ Ọlọ́run láre.
Yóò máa fi ráre ńlẹ̀lẹ̀ àní kìtì ẹ̀ ní.
Àní tó àwọn bàbá wọn lápọ̀n. Àwọn tẹ̀ ń pàwọ̀ tó gbọdọ̀ burú tá bàbá tàná.
Àwọn tó Káì.
Iṣẹ́ ó sì bàjẹ́ mọ́ ọ lọ́wọ́.
Lẹ́lẹ̀ burú ni. Èèyàn
تجاهل أمر ربي ذي العلاء.
Dr. Abdulhakeem Al-Imam Akure.
أدام الله حياته.
Àbísọ̀ wàrà àfáà yìí.
آمين آمين.
Bí ọba burúkú tí ń gbé lọ́wọ́ yìí gbá ti dàrú kọjá kí nǹkan àwọn kan ṣe tán láti bàṣẹ àwọn àfáà
Wọ́n tiẹ̀ ti yẹ̀yẹ́ rẹ̀ máa lọ́wọ́. Ah, ebi ńlẹ̀ yìí ni.
Láti neglect tí ń jà fa. Àti lu ayé kan.
Ah, a ti lò ó kan bẹ̀ náà.
Àti lu ayé kan tí èyí bá ṣe ké irú àwọn àkànbẹ tá a kọ̀ kúkú.
Àwọn ọ̀kọ́ ẹ̀sẹ̀ ọba díjà tá ká gbé láwà nílẹ̀.
Tógun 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 àkàn kankan.
Kí ni kéèyàn tó lọ wá sí kó bú ọ̀gá láàyè?
Kíni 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 àfáà yìí kíni ń jẹ́ síbi ìrú wọ̀sọ́ bìrú.
Níbo?
Níbo wọ́n ti ké.
Ah, jẹ́ ìlú kò fárú lásìkò rẹ̀ làwọn dé.
La ilaha illallah. Láyé bí
غبي الناس لا يرضى بخير.
Talentọ̀ tó lè arrest ẹ̀ wúwà wúwù talentọ̀ tó lè arrest ẹ̀.
تجاهل أمر ربي ذي العلاء.
Bàbá wa bàbá ìràwọ̀ tòní isibi ìrú ẹ má bá wọn ké.
Ẹ má bá wọn ké síbi ìlú o. Jẹ́ ìlú kò fárú
Jẹ́ ìdílé kò fárù yẹn lọ ayé jẹ́ ìdílé kò fárù yẹn lọ sí.
Ní wàgìlú sí ọ̀yá ẹ bọ́ àlìkínbà bẹ́ẹ̀ ọba kan ẹ̀sẹ̀ ẹ gbá dìde.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ní ìran kúrò ní kélónì.
Èyí tá a rán ni.
غبي الناس لا يرضى بخير.
Kọ̀sásìkò lónìí. Bẹ́ẹ̀ni.
تجعل أمر ربي ذي العلاء.
Màkì wọ̀.
ويعرف فضل ربي ذو المزايا.
Àwọn Súlẹ̀ Màsáyà ni.
Àwọn rèé.
ويعرف
Ń bọ̀ àwọn ni Ọlọ́run ni.
Àwọn rèé, àwọn rèé.
فضل ربي ذي المزايا.
Àwọn tọ́lọ̀ ń bá sí táwọn náà ń bọ́ lọ́hùn sí.
Wọ́n ti da.
ربي ذو المزايا.
Wọ́n yà àrífù àfa yìí.
ويعرف فضل ربي ذو المزايا.
Àwọn tó dá ọlá tó dá ní ti ń jẹ́ orí Ọlọ́run mọ̀.
Àwọn rèé.
Àwọn ni Ọlọ́run.
Àwọn ni.
Bẹ́ẹ̀ tó ń ti bẹ́ẹ̀ ti lápọn. Wọ́n rántí àná wọ́n sì ń bá nàṣẹ lára yín.
Wọ́n sì ń bá náà ṣe lára yín.
Ẹ wà báyìí láti Ìlọrin. Wọ́n ń bá nàṣẹ lára yín. Ẹ wà àwọn ìmáàmù ìmáàmù.
Wọ́n sì ń bá náà ṣe lára yín.
Òní ọjọ́ Sunday òdìlẹ̀.
Ṣé màmú àgbàlá wa pé ọ̀lọ́nà lónìí Sunday ni?
Ọjọ́ Sunday òdìlẹ̀.
Wọ́n sì tẹ́ra alẹ̀ gbogbo nǹkan wọ́n fi lẹ̀.
Wọn wá kọ̀ wá kè wá sòde tí wọ́n ti pín wó òdìdí òtún náà wọn lówó ni.
Wọ́n tún wọ́n náwó ni náà.
Ẹ̀yin kọ́ wọ́n jòkó tí àná ni.
Àná ni náà ọkùnrin táyìn náà ṣe.
ويعرف فضل ربي ذو المزايا.
Bàbá ìràwọ̀ tòní bẹ́ẹ̀ kí ọmọ wa lọ.
Kò lè máa lọ bẹ́ẹ̀ o.
Àṣekún tí ń lè jọ́ ọmọ lọ bẹ́ẹ̀.
Insha Allah. Ẹ má pẹ́ tí wọ́n ṣe lẹ́nìkan lẹ́ẹ̀ máa jẹ.
Àṣekún tí ń lè jọ́ ọmọ lọ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ẹ mọ̀lé ẹ mọ̀lé.
Àṣekún tí yín lè jọ́ ọmọ lọ bẹ́ẹ̀. Bí ọba sàṣekún yín lẹ̀ wọ́n kọ̀ pé tọ̀ bí abá dé iná níjó òun.
Iná ní jóhun ẹ kàn dílé yín mú sọ.
Bí abá dé iná níjó òun.
لا إله إلا الله.
Àṣekún tí yín lè jọ́ ọmọ lọ bẹ́ẹ̀.
Ló lè jọ́ máa lọ.
ويعرف فضل ربي ذو المزايا.
Àwọn tó dá nǹkan mọ̀ tó dá orí Ọlọ́run mọ̀ àwọn ẹni Ọlọ́run.
ويشكر على نحو الوفاء.
Àbá yìí wọ́n mọ̀ wá dúpẹ́ lérí kí wọ́n mọ̀ pé àdéhùn Ọlọ́run lára yín.
Allah.
Àdéhùn tọ́jú pẹ̀lú bàbá tàná ni wọ́n ń pè lára yín
Náà wọ́n ń pè lára yín lónìí.
Ẹ̀rí bàbá tó ń fowó kọ rẹ̀ sí. Ó ní ẹ kọ́kọ́ mi sí 100 búlọ́ọ̀kù ní wọ́n fún yín.
Bẹ́ẹ̀ni láyé pé.
Ń dúpẹ́ àná ni.
Allahu akbar.
Ń dúpẹ́
Ó dúpẹ́ tàná ni. Ó dúpẹ́ àná ni.
Ọlọ́run dá lóhùn tán bàbá tí ó dúpẹ́ fún dà kò sí mọ́ ó ní wọ́n sì dú lẹ́yìn rẹ̀
Wọ́n sì dún lẹ́yìn rẹ̀. Ó sì dìde láì kọ́kọ́ rẹ̀.
Àfa yìí.
Bàbá.
Allahu akbar.
Kabira.
Torí Ọlọ́run má bọ̀.
يبجل كل ساع للمعالي.
Ó ti wí.
يبجل كل ساع للمعالي.
Àfa dada yìí.
Bàbá.
Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ lè Yorùbá níbi mẹ́wọ̀n kí n wáyà yìí.
صلى الله عليه وسلم.
Ó ní gbàwá tí àbúrò rẹ̀ gbà wá.
Radiyallahu ta'ala anhu.
Anabi istahayu Minallahi haqqal haya.
Ẹ tijú Ọlọ́run dáadáa.
Ẹ tijú Ọlọ́run ní ti ní titijú tòdodo ní ti pàápàá.
Ìtìjú gangan. Ẹ tijú Ọlọ́run. Ẹ tijú Ọlọ́run àkíkà.
Ẹ tijú Ọlọ́run tààrà. Gbogbo ẹni tẹ́ ń bẹ láyé àwọn àgbàlagbà, ẹ tijú Ọlọ́run tààrà.
Ẹ tijú Ọlọ́run tààrà. Táwọn àgbàlagbà ò ṣe, ẹ má ṣe é láburú.
Bẹ́ẹ̀ni.
Qalu, àwọn sahaba.
Wọ́n bá dáhùn.
Wọ́n dáhùn. Inna lanastahi minallahi haqqal haya walhamdulillah.
Tijú Ọlọ́run dáadáa.
Ọwọ́ ẹ̀pẹ́ nbí eléyìí nù àwa firi.
Àwa dúpẹ́ yín o.
Alhamdulillah, àtijú Ọlọ́run.
Ah, adúpẹ́, adúpẹ́ yín o.
Qala sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Laysa zaka.
Ah, Ànábì ní kò rí bẹ́ẹ̀ jọ.
Anabi ní kò rí bẹ́ẹ̀.
Ẹ ṣe wí nǹkan.
Manistahaya minallahi haqqal hayayi, ẹn tó tijú, tó bá tijú Ọlọ́run ní ti tòdodo, fọlì yà fásẹ̀ rasa gbọmọ wá, fọlì yà fásẹ̀ rasa ọmọ wá, kí n tọ̀ wọ́n sọ orí ẹ̀ àti gbogbo nta kó sẹ́rí.
Wà máa wá. Àtẹrù tí ń bẹ ní orí.
Masha Allah.
Kó sọ èrí ẹ̀ àti gbogbo nta kó síbẹ̀.
Àtẹrù tí ń bẹ nú erí.
Ẹni ó tijú Ọlọ́run kó sọ ojú.
Kó ṣọ́ ojú.
Ẹni ó tijú Ọlọ́run kó ṣọ́ etí.
Kó ṣọ́ ẹnu.
Ẹni ó tijú Ọlọ́run kó ṣọ́ ẹnu.
Kó ṣọ́ mú ẹ̀ gan.
Ẹni ó tijú Ọlọ́run kó ṣọ́ imú.
Kó ṣọ́ làákàyè ẹ̀.
Ẹni ó tijú Ọlọ́run kó ṣọ́ ọpọlọ ẹ̀.
Kó ṣọ́ ọmọ náà.
Kí ló fẹnu sọ?
Èmi á mọ̀. Kí ló fojú wò?
Kí ló fojú rẹ̀ wò?
Kí ló fetí gbọ́?
Kí ló fetí rẹ̀ gbọ́?
Kí ló
Kí ló fi mú rẹ̀ gbọ́?
La ilaha illallah.
Ànábì ní sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ara ń pín ẹsọ yìí, ẹsọ yìí, ẹsọ yìí, ọ̀kan lẹ́rọ̀ lù yìí bàbá.
Èwo ni?
Tí bàbá tàná òsì ṣe bẹ́ẹ̀.
Allahu akbar.
Na'am.
Táwọn bínú yìí tí bàbá tàná fọjọ́ sí àbẹ́tọ́ kó lẹ́ẹ̀mejì.
Kò sí. Ẹ̀ẹ̀kan náà wọ́n kó ma. Ẹ̀ẹ̀kan náà ni. Ẹ ti rọ́ọ̀lù kan báyìí nísìn.
Ẹ ti rọ́ọ̀lù bọ́bù àyà kan.
Ẹ ti rọ́ọ̀lù náà.
Ẹ má jẹ́rú bí ẹ ṣẹlẹ̀ mọ́.
Ẹ dákun. Ṣé ẹ gbọ́? Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ kó ma lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀kan náà ni.
Allahu akbar.
Bẹ́ẹ̀ nìkan lọ́ba ṣe bẹ́ẹ̀ wá sí kílẹ̀ ṣe fún.
Wáàsí lẹ́ ṣe fún. Ẹ̀yin tẹ́ wá ṣe wáàsí fún yàn.
Wáàsí kíni?
Ẹ̀yin dá wá ṣe fún yìí. Ẹni tí ó pẹ́ kúnlẹ̀ wá rojọ́. Ẹ wá dẹni wọ́n ń dá kúnlẹ̀ tí wọ́n ní ẹ̀rojọ́ báyìí.
Oh oh.
Okùn tẹ́wì. Ẹ ti wí
Bàbá wa ìràwọ̀ tòní, mo ti kó ma alágo 12 ọ̀sán rí.
Ọ̀hún tí kálukú túká.
Kálukú túká, àti kó Àti kó ma tán kálukú túká.
Táwa tó ní wàásí ńjọ náà. Níbo la ti ráyè?
Gbọ́nlẹ̀ tó bá wọn.
Mo sì kó ma ń jẹ ọdún àwẹ̀ rí.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ọmọ méjì ọdẹ méjì mo kó ma nínú ọdún àwẹ̀. Àwọn ilé ìyàwó mi wá ránṣẹ́ wọn gbọ́ ọdún kọ̀tún la. Ẹ dákun, ọdún kó ma yí bọ́sọ̀tún lẹ́yìn fọjọ́ sọmọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá sọ jọ́ kejì ọdún mo nítorí kíni káwọn ìlera yìí wà mọ́ ní òrí èmi náà ò tí ì rí palẹ̀ mọ́ sí ẹ má wà ẹ fọwọ́ mú ti lé yìí.
Torí kíni? Ẹ má wulẹ̀ wá kálukú dilé mú. A ti pọ̀ tó. Níbi tí náà tá a máa bá ká.
Bàbá wa ìràwọ̀ tòní, mo ti kó ọmọ tó yẹ pé àkàpẹ̀rẹ̀ lásán àṣà hàn tútù.
Ní kí ni kálukú sì sunra jẹ atúká. Bó ti gbànú.
Àṣetọ́ ma nìkó mọ́ èyí ń lọ́nu.
Èyí Àgbákòfo.
Oh oh.
Mo ti kó ọmọ tó pèsè mú àti lúrú.
Pàdé mi gbọ́n.
Lọ́dọ̀ àwọn àfa wọ́n jẹun wá àṣẹ ẹ̀sọ́mọlókọ ẹ̀sẹ̀ wá sí ẹ̀fẹsẹ̀ mú àti lúrú lé kálukú kọ́ rí lé wọn.
Kálukú túká. Ẹ máa lọlé.
La ilaha illallah.
Kí lẹ́yìn ọmọ ti nǹkan bọ̀ rẹ̀ lọ́rùn sí. Ńlẹ̀ ń gbọ́ ìjà rẹ̀.
Wọ́n ti ń gbọ́.
Sẹ́bẹ̀ ti ṣe bàbá tàná síbẹ̀?
Ṣé wọ́n ṣe báyìí lérí tí?
Bàbá àràwọ̀ tòní, ṣé bàbá tàná síbẹ̀?
Lẹ́.
Ẹgbọ́n tàn kan kó wọn kó yín lẹ́ẹ̀mejì rí.
Rárá, ẹ̀kan náà wọ́n pẹ̀yìn náà. Ẹ̀sẹ̀ wa lè kó mọ́ lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ bá ti wá kírètì wọ́n pè bàbá tòní lọ́dà alẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò ní kan sí náà bá wo ń tẹ̀ sí.
Àwọn tí ọ̀fà gan tiẹ̀ máa ṣe bẹ́ẹ̀.
Ẹni tí ò ní kan ṣe bí tọ́lọ́run yóò bá fi ti ń ṣe evidence.
Ìbá àfa àràwọ̀ ṣerú ẹ̀ ń jò ní.
Ìbá ṣerú ẹ̀, ìbá fa ni wọ́n.
Ìbá fa ni wọ́n.
Ọmọ àgbàlagbà sí ni wọ́n.
Wọ́n máa tọ́lọ̀ wá sí kí Kí wá ní.
Àwọn sì ní bàbá tòní wá sí kí ẹ wá sí.
La ilaha illallah.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ìjẹba wí fún yín nù.
Akramakumullah.
Èyí ń bẹ.
Èyí ń bẹ́ẹ̀ bàbá.
Tẹ̀lé mi, má bọ̀, má bọ̀, má bọ̀.
Yubajjilu kulla sa'in lil ma'ali.
Gbogbo afa yìí.
Bàbá.
Gbogbo táwọn bá ṣe, táwọn bá ṣe nǹkan fọlọ́.
Wa yukrimu.
Bọ̀ bọ̀ bọ̀, wọn ni àṣe nítorí Ọlọ́run.
Nítorí Ọlọ́run la fi ṣe.
Má bá dùn yẹn nu torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Má bá gbà yẹn láàyè torí Ọlọ́run.
Má bá ṣàánú èèyàn torí Ọlọ́run.
Ẹ̀wọ̀n tí bàbá ìmáàmù sọ lẹ́ẹ̀kan.
Ẹ̀wọ̀n tán sọ.
Wọn ní bàbá yẹn kọ́lé nìkalẹ̀. Ilé ìbádé máa sún bẹ́ẹ̀. Tọ́mọdé máa sún bẹ́ẹ̀.
Máa sún bẹ́ẹ̀. Máa sún bẹ́ẹ̀.
Láì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan.
Láì gba nǹkan kan, láì gba sísì.
Wọ́n ṣe nítorí Ọlọ́run.
Yubajjilu kulla sa'in lil ma'ali. Wa yukrimu biduni al-inqidai.
Wọ́n máa ṣàpọ́nlé ẹni ẹlẹ́ni nítorí Ọlọ́run. Láì ní torí pé kíní ọ̀la kíní taari láre láì ní gba returns.
Kí láàrí lọ́wọ́ ẹ̀?
Gbogbo ntọ́lọ̀ bá ṣe fún ọ, wàá pọ́n Ọlọ́run lára rẹ̀ nítorí Ọlọ́run.
Nítorí Ọlọ́run, wọ́n gbà pé Ọlọ́run ló ṣe é fún ẹ náà.
Wọ́n gbà fọlọ́run lára ọkùnrin torí Ọlọ́run, wọ́n gbà fọlọ́run lára obìnrin torí Ọlọ́run, wọ́n gbà fọlọ́run lára ọmọ ọlọ́mọ torí Ọlọ́run.
Wọ́n gbà fẹ́ ni ó kéwú torí Ọlọ́run.
وما خلق الإنسان إلا لحكمة.
Ọlọ́run torí kíní kan dọ́mọ nìyẹn kalẹ̀.
إلا لحكمة.
Àfikún lè sẹ́lọ̀n ikima bẹ́ẹ̀ balaga ni wọ́n yá lónìí.
Kó lè sin.
وما خلق الإنسان إلا لحكمة.
Ọlọ́run torí kíní kan dọ́mọ nìyẹn láyé àfikún sẹ́lọ̀n gbogbo àwọn àlífà tó ní tí o sẹ́lọ̀n yẹ pàdé pẹ̀lú Ọlọ́run.
Insha Allah.
إلا لحكمة.
Kúnlẹ̀ rojọ́ wájú Ọlọ́run. Kí lẹ́fídẹ́ǹsì yín?
Tí Ìsìlámù rà rí lọ́wọ́ yìí, kílẹ̀ jàlífà sí?
Kí lẹ jàlífà sí?
Tí nǹkan bàjẹ́ lọ́wọ́ yìí.
Káì.
Ọlọ́run lọ́mọdé àlífà mi ti kírun.
Kírun.
Lẹ́rùn yìí di.
Tí nǹkan bàjẹ́.
Àti gímọ̀.
Nǹkan sì ń bàjẹ́ báyìí.
Yín sì ń dàrú mọ́ra.
وما خلق الإنسان.
Ẹ wá ń kẹ́ bàbá tàná ti ṣiṣẹ́, ẹ wá ń fò ní gbowó.
Ẹ wá ń fò.
وما خلق الإنسان.
Ọ̀ àmọ̀ yín sì kankan àfàfẹ́ yín jìbìtì wọ́n mọ̀ yín sí àfi jìbìtì.
Àbá àgbájú ẹ̀.
وما خلق الإنسان.
Èmi náà àwa lọ́mọ bàbá alágbájá lẹ́fín lu jìbìtì kì lẹ́fín gbáyé lójú.
Ẹ pẹ̀lẹ́. One ten. Èyí bàbá tó ń sì ti kú.
Lẹ́fín gbáyé lójú.
Lọ́wọ́ ń ṣàgbákò kí.
Lẹ́fín gbáyé lójú.
وما خلق الإنسان.
Kílẹ̀ ń wá, kílẹ̀ fẹ́ rí, kílẹ̀ ń tọ̀ ń wá?
Kí ni?
Tí dídí àfa kọ́mùgà 50 million lọ́wọ́ ẹnìkan.
50 million.
Kílẹ̀ fẹ́ tà fún?
Kí ló fẹ́ tà fún?
Ẹ fẹ́ tà lìkì àbọ̀ fún.
Ó sì sọ ẹrù kalẹ̀ lérí ẹni ẹlẹ́ni.
Kíni?
Ah.
وما خلق الإنسان.
Àwa di pé kọ̀ wá sí kírímìnà tó pọ̀ jù àfi àwọn àfa ní kírímìnà lónìí.
Bẹ́ẹ̀ yẹn bá.
Tẹ́ bá wádìí àwọn olówó jẹ́ kírímìnà, àwọn àrólé àwọn àfa ńlá
Àwọn àfa ńlá ńlá ni àwọn àrólé bẹ̀.
Àwọn àlefa alágbájá, àwọn àlefa alágbájá, àwọn àlefa àwa gbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yin.
Àgbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yin.
Àgbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú yìí.
À ń sọ yìí torí ẹni ó ti si èrè bẹ́ẹ̀ ni.
À ń sọ ìtorí àwọn tó ti sí ìrírí.
Bẹ́ẹ̀ yẹn bá si é lọ sẹ́ẹ̀lì nísìnyí, àwọn àfa ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú irùngbọ̀n.
Bẹ́ẹ̀ni.
Àfa yìí.
Bàbá.
Àmọ́ àwọn méjì ní kírímìnà.
Tani àyíta ni?
Nínú àwọn àfa.
Tani àyíta ni?
Nínú àwọn kírímìnà ẹlẹ́ẹ̀kejì ní ìfẹ́ kẹ́ jẹ́.
Nínú àwọn ọ̀daràn.
Àwọn tí ń fa àwọn bàbá wọn lu jìbìtì, kírímìnà ni wọ́n. Kàkẹ́ ànábì.
Wòlíì Ọlọ́run Bàbá.
Àwọn tí ń fa bàbá wa sí wàhálà sínú ìlú tó fi lu jìbìtì, kírímìnà ni wọ́n.
Ọ̀daràn ni á.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ẹni òfin sẹ́ bàbá rẹ̀ lẹ̀ tí ò sekun, kírímìnà lòun náà.
Kírímínà lòun náà.
Wọ́n sọ àwọn àlífọ̀ lápọn ni.
Àwọn ọ̀làpọ̀ àwọn àlífẹ̀ sọ̀rọ̀.
Ilé kéwù sì ń dàrú.
Àwọn bàbá ni wọ́n máa ń ṣèyún, wọ́n ti lọ.
Àsàlátù sì wàá tú tán. Ilé àlífọ̀ lápọn ni.
Àwọn àlífẹ̀ ọ̀làpọ̀ ni.
Tẹ̀síìrì ò sí mọ́. Àwọn àlífọ̀ lápọn ni. Sáwíà ní ò sí mọ́. Àwọn àlífọ̀ lápọn ni. À ń tẹ̀lé pẹ̀lú àwọn afáàtọ̀ wọn kọ̀ tẹ̀lé wọn mọ́. Àwọn àlífọ̀ lápọn ni.
Àwọn èjáde ṣe wá sí mọ́.
Kára wọn tẹ̀lé nìkan, kára wọn èsè wá sí. Àwọn àlífọ̀ lápọn ni.
Wá sí alẹ́ sì parẹ́.
Ẹ sọ fún rẹ níbẹ̀ ní kọ́lọ̀ gbé àlífà kalẹ̀ kó wọn jẹ mọ́. Kírímínà ni.
Kó lè rajà kọ́ máa sìn.
Tọ́lá bá bá yóò ní ṣàdúrà fún lálẹ́ kìá èpè wọn mọ̀ sẹ́ pé kò ní da fún ọ.
Èpè
وما خلق الإنسان إلا لحكمة.
A dọ́mìnì yẹn àfi kó lè sin lọ́hùn ni.
شهير لدى الأحياء أهل الحقيقة.
Gbogbo àwọn ẹni rí àwọn pàápàá ọmọ pàápàá àwọn afa yìí, àwọn janko-janko nínú Ọlọ́run, àwọn tó dá pàápàá Ọlọ́run mọ̀, wọ́n ti mọ̀ pé táwọn wá sí láyé nù.
Allah.
إطاعة رب العرش.
Kéèyàn máa tẹ̀lé tọ́lọ́run lákọ́kọ́.
سرا وجارة.
Ní kọ̀kọ̀ àti ní gbangba, tẹ̀lé tọ́lọ́run.
بها خلق الإنسان أبقى البقية.
Afa yìí ń ta àtúrí ẹ̀ dá yẹn nínú ni gbogbo ẹni tí ọba wa sẹ́kù jọba jẹ́ àsẹ́kù àwọn ẹni rí ọgbọ́dọ̀ jẹ́ pé ń dábàá lọ́wọ́ rẹ̀.
Insha Allah.
ومن أسلم لله وجها لقد هدى.
Ẹni bá sọ̀rọ̀ ẹ̀ dára rẹ̀ fọlọ́run. Ẹ̀ ń tọ̀ wọ́n lọ́mọ náà afa yìí tọ́jú rẹ̀ ẹlẹ̀ yẹn fọlọ́run.
وجها لقد هدى.
Eléyìí lọ́mọ náà.
Òun ló jẹ́.
إلى شرعة الفيحاء خير هدية.
Afa yìí.
Bàbá.
Ṣé àná Muhammad ń sọ̀rọ̀ lọ́wọ́?
Ọ̀rọ̀ Ànábì tá à ń bá bọ̀, Ànábì ní sọ̀rọ̀ lọ́wọ́.
Sallallahu alayhi wa
Fọlìyà fasẹ̀ ra sábọ̀ ma wà.
Ànábì ní kálukú sọ eré àtẹrù tí ń bẹ ń bẹ.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Wọ̀lìyà fasẹ̀ bàtìnà wọ̀ ma hawa.
Kó sì sọ inú ẹ̀.
Ikùn ẹ̀.
Àti ń ta kódà bẹ́ẹ̀.
Àti gbogbo ìjọba kó dànù.
Tí ọmọ jẹ sí.
Ìfun wà nbẹ, sàkí wà nbẹ, ẹ̀dọ̀ wà nbẹ, fùkú wà nbẹ, kẹ́nìrì nbẹ nbẹ.
Ẹ̀dọ̀ ń bẹ onígbàwẹ́. Gbogbo ẹ̀.
Kọ́mọ jẹ nǹkan kí nǹkan jọba kun ẹ̀ jẹ.
Kai.
Má jóògùn, má jẹ májèlé.
Afa yìí.
Bàbá.
Àgbẹ̀ ọmọ jogun kọ́mọ arúgbó jẹ ni.
Tọ̀ ẹsẹ̀ nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Èmi ní kìlọ̀ fún mi.
Bẹ́ẹ̀ jẹ paracetamol ojogun náà ni.
Ogun ní.
Oògùn náà yẹn kì í pààyàn.
Egbògi wọn sì fi ṣe.
Oògùn èkúté ìpamùsù.
Ẹ má wulẹ̀ tàn wá.
Akramakumullah.
Bẹ́ẹ̀ lo fẹ́ńsìkì, bẹ́ẹ̀ lo flagin, egbògi wọn èsè.
Oògùn ni.
Ajẹ́pọ̀ ọmọ náà ti pọ̀ dá.
Kàkà ẹnìkan máa àwọn tó bá lóògùn ọmọ náà ni wọn bọ́ báyìí gba abẹ́rẹ́ ọ̀dọ̀ ọmọ náà.
Ẹ má ti já lọ bẹ́ẹ̀ já máa tó ń bí dá lọ. Ọwọ́ náà nù.
Bọ́ báyìí lo paracetamol ọ̀dọ̀ ọmọ náà.
Iná dọ̀ràn yàn fún wọn náà nù.
Ilẹ̀ àbí tàn wá ebe jìrì lọ́lọ́. Ebe jìrì wọn lọ.
Ebi wọn fọn pure water sínú ara rẹ.
Ebe ń fa mi sí ọ̀la egbògi wọn ṣe.
Egbògi ni nà.
O o.
Bàbá ká má yà káàkiri oje.
Àwọn ọmọ máa gbó mọ́mú kínni.
Ẹ filẹ̀.
Èèyàn kan láyé yìí tọmọ ọdún mélòó kẹyà èèyàn kan látẹ̀yìn.
Anabi ní kálukú sọ inú ẹ̀ àti tí ó jẹ sí.
Sẹ́ńtà ń ké lọ́nu.
Ibi àwa nù.
Bẹ́ẹ̀ni bàbá.
Haramu náà ń bọ̀ sọ̀rọ̀ bá. Haramu.
Aramu.
Ọwọ́ yà wà ń gba Nàìjíríà, ibi ń pa wá Nàìjíríà nísìn.
Nǹkan dry, nǹkan le, kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀.
Kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀.
Aramu tí gbogbo wa jà fẹ́ ká yàgbẹ́ rẹ̀ dànù.
Àfi kómi rè ó fún dànù lára wa ná ká fún sóró.
Aramu ń bẹ lára ọmọ Nàìjíríà tàfà tàfà.
Ẹ̀hún tórun gbà tórun mú.
Ajẹ aramu fa.
Àtọ́lọ́wà ní àtọ́lọ́tẹ̀ẹ́rẹ́.
Kálukú wa yọkùn. Àfi ká yàgbẹ́ rẹ̀ ká rù díẹ̀.
Àní yọ. Àfi ká yà á.
Kéèyàn ó rù díẹ̀.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹni ọyọkùn náà nísìnyí tí ń fà díẹ̀ díẹ̀.
Wọ́n ti ń fà.
Kà ní fa.
Kálukú náà ti ń kébò sí.
Akramakumullah.
Ìgbà yóò da nǹkan lé.
Ntẹ máa wà fáà náà ti fi ń ké.
Gbogbo àwọn olówó sùn pé ah, alájẹ wọn ò sanwó.
Ẹ ṣàìmọ̀ pé gba ba kálukú ni.
Gbogbo aramu tá a jọ jẹun àyàgbé ẹ̀ náà.
Á fún sóró náà.
Aláàlí fẹ́ dé lásìkò Buhari.
Ọ̀dà àbáwọn.
Ọmọ wọlé bọ̀.
Àmọ́ kò wọn lè gbé yàrá kan àti aramu àti aláàlí.
Àbí kálá lè kálá mú ọ lọ náà.
Àyàgbé aramu ń dànù náà.
Kálá lè ọmọ wa bọ̀ wá kálá rí bí wẹ́kọ̀mù ẹ̀ sí.
Bala àlè bá wa dé wọ́tọ́ wá ní kò ní kàn wá kò ní yé ọ.
Àmín.
Irọ́ ẹ má wulẹ̀ jáse pé mo kò ní dé bá ni.
Bẹ́ẹ̀ni.
Kọ́mọ̀ nsọ́ lọ́hùn. Wọ́n kí ni fìtínà.
Ó ń ṣe pé.
Kí ni èpè ẹjọ́ máa lọ.
Gbalẹ̀ máa pe alufa nẹ́kẹ́ni.
Ní kíni?
Nbí aláàlí.
Bí aláàlí. Ọ̀rọ̀ anábì jàre.
Anabi ni mantẹ́ kó dà kún.
Ẹ máa ń tẹ́ kó dà kún.
Afa yìí.
Baba.
Wọ́ọ̀lì yẹ kó lè ma wùtá.
Kó sì máa rántí ikú. Àrántí ikú ni.
Ẹni tí bá ti ju Ọlọ́run ní pàápàá yóò máa rántí ikú.
Àrántí ikú ni.
Àwọn baba kan ni wọ́n jẹ́ wa.
Allahu akbar.
Ọ̀pọ̀ òkèrè apàdà jẹ́ jù lẹ́njọ́ kan. Kò sí jẹ tán. Wal yadhkur al-mawta wal bila.
Allah.
Ó afa yìí.
Wal bila.
Afa yìí.
Akramakumullah.
Wal bila yanni alfana'u wal ilaku.
Allah.
Bẹ́ẹ̀ni, kọ́mọ rántí ikú àti títán àti parun. Gbogbo ntọ́ bá fi ntí ọ̀dà kojú ló kàn wọ́n gbalagbà yọ tán lójú rẹ̀ kó tó lọ.
Insha Allah. Yọ tán. Tí ó di ilẹ̀ ẹlẹ̀ yẹnyẹn.
Pátápátá.
Wa man arada al-akhirah. Anabi lẹ́ntì máa fali kìyàmà taraka duniya taraka sinata duniya taraka sinata al-hayati duniya. Afa yìí bẹ́ẹ̀ bá ń fali kìyàmà ọ̀ sàn bí ọ̀sọ́ ayé díẹ̀.
Ọ̀ sàn bẹ̀ díẹ̀.
Ó sùn fún díẹ̀.
Akramakumullah.
Afa yìí Man fa'ala dhalika ẹni ọba sèǹtà wí faqad istahya minallahi haqqal hayayi rawahu Tirmisi.
Baba.
Kàkà nabi ẹni tọ̀hún ló ti ju Ọlọ́run lódodo ẹni Muhammad ló sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Tẹ̀lé mi ọkùnrin yìí.
Wa man aslama lillahi.
Ẹni ọba juwọ́lẹ̀ ju sẹ́lẹ̀ fọlọ́hún.
Wajhan laqad hada.
Nítorí tọ́lọ́hún eléyìí lọ́mọ náà.
Ila shari'atil fayha'i khairu hadiyati.
Eléyìí lọ lọ síbi ojú ọ̀nà tọ́lọ́hún làálẹ̀ gan.
Allah.
Ọ̀nà tọ́lọ́hún tọ́ làálẹ̀ gan òun ló ní bẹ̀.
Ọ̀nà tọ́tọ́.
Ọ̀nà tó dáa tọ́lọ́hún làálẹ̀ òun ló ní bẹ̀.
Wa man a'rada an nahjihi bata asiyan.
Kàkẹ́ ànábì ẹni yóò tọ́ba tó mọ́nà mi gbà yàtọ̀ sílẹ̀ yìí.
Bàbá.
Bata asiyan.
Aa yóò lùsì gbogbo ntọ́ dánú gbèsè ayé rẹ̀ kódà yóò lùsì àlùkìyámà.
Yọ sọ̀ntọ́
Bata asiyan. Ya'ish tahta zilli dairi asmal baliyati.
Yóò máa sẹ̀mí àmọ́ nù sẹ̀mí ìnira àtàgbákò ni. Yóò máa sẹ̀mí láyé àmọ́ nù nira pẹ̀lú àgbákò.
Ìsẹ̀mí ìnira.
Hayatuka sahi.
Afa yìí.
Inna lara'aynahu.
Kharaja al-ustaz Yakubu yawman. Afa Yakubu ọ̀rọ̀ nù tíra ni ọjà dìjọ kan ó sì jẹ́ afa àti máa ṣe wáàsí. Ẹ bẹ̀rù Ọlọ́run tí sì máa rìnrìn bẹ́ẹ̀ ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní sì ń ṣèṣe bẹ́ẹ̀.
Ń ṣèṣe bẹ́ẹ̀.
Fara rajulan ọwọ́ arákùnrin kan mushrikan kèfèrí ni olùṣẹbọ ni.
Kèfèrí lòun, òun ọ̀dọ́ Ọlọ́run máa ń tiẹ̀.
Èyí abudul asinama ń sin òòṣà ń fèrè balẹ̀ fún òòṣà.
Balẹ̀ fáwọn òòṣà Ń tọ́pọ̀ lẹ́sù lérí.
Wa qala lahu Yakubu, Yakubu wa sọ fún un pé ma asa taf'aluhu kí ló ń ṣe?
Kí ni gbogbo rádà tó ń dánwò yìí nísìn?
Wa qala haza rabbi abudu.
Allah.
Èmi ń sin lọ́hùn tèmi nù.
Òun jọ́sìn tòun lọ́wọ́ nù.
Wọ́n ni wọ́n máa ń sìn kankan ó lè jó sa o àmọ́ ń sìn nù.
Àmọ́ òun jọ́sìn lọ́wọ́ nù.
Wa qala Yakubu, wa qala Yakubu rabbuka alladhi la yakdiru ala nafsi shay'an.
Yakubu.
Ẹni tí ò lágbára ti ṣe kankan fún rẹ̀ ló ń pè lọ́lọ́hùn. Lahu aynun ọmọ lójú wala yabsuru bihi kò fi rí na wala anfun ọmọ nímú wala yasummu bihi kò fi gbóòórùn kankan wala famun ọlẹ́nu wala yantiku bihi kò fi sọ̀rọ̀ wà á sẹ́ èyí tó fẹ́ẹ́ balẹ̀ tó ń sìn yìí laysa rabban kì í sọlọ́n. Wa qala lil mushriki olùṣẹ́bọ̀ yìí wá ń sọ fún Yakubu alakum rabbun yu'badu ghayru haza.
Allah.
Ọ̀dà mọ́dàmílà mú.
Dákun má fìtínà mi.
Sọ ọlọ́lọ́hùn míì tí mo lè sìn tó dáa jù yìí lọ tèmi rí lèmi ń sìn ń.
Tó tún dáa ju àwọn eléyìí tí mo kó lẹ̀
Kùránì sí. Wàkúlìnà asàrìzàlà lẹ́tà tó mú wá rèé o.
Tó béèrè fún rèé.
Kọ́ọ̀là lọ́ba sọ̀rọ̀ àwọn fọkẹ́rẹ́ wù má tayassara li minhu.
Ọ̀ya.
Ntọ́ba rọ̀ lọ́rùn bí lẹ́tà ni kà fún mi kí n gbọ́.
Kà fún mi kí n gbọ́.
Ẹ kí ẹ sáwọn ọmọ tí ń sàròyìn bẹ́ẹ̀ o. Ìtọ́ba rọ̀ lọ́rùn bí lẹ́tà náà kà á. Faqara'na lahu ma tayassara laba ka díẹ̀ tọrọ wà lọ́rùn bẹ́ẹ̀ fún. Faqala ńgbà tí asẹ́bọ̀ yọ sọ̀rọ̀ waylahu ọlọ́mọ sí wàyà asafahu ha alimuna dinakum afa ẹ̀kọ́ mi lẹ́sìn yín.
Ẹ dákun, ẹ ṣàlàyé ẹ̀sìn yín fún mi.
Fa alamunahu dinahu dina masa'an ma bayna dhuhuri wal asri.
Allah.
Dédé àsìkò táwa yìí níjọ́ náà, ẹ dákun jama, wọ́n làwọn bá kọ́ lẹ́sìn Islam láàrin àlásàrì sí magari. Fasallayna al-asra wal magriba wal isha, lọ́ba bá wa kírun àlásàrì. Ẹ dákun jama, ńgbà tí lè mọ arákùnrin bá wọ́kọ́lá ya ustaz.
Bá nílé àfa.
Ọba nílé àfa, rabbukum alladhi allamtumuni masa'an, lóru ó jí mi lóru. Ó ní ọba tó fi mọ̀ mí láàárọ̀ ní ìrọ̀lẹ́ lẹ́ẹ̀kan ní nígbà tí ní ìrọ̀lẹ́ àná, ọba tó fi mọ̀ mí tẹ́ ẹ kọ́ mi nípa rẹ̀, yànnàmú sọ́sùn.
Sọ́sùn ni.
Ṣé máa sùn?
Ó ní rárá.
Kàmá tanamuna bẹ́yìn ti sùn yìí.
Báwa ti sùn.
Tó náà máa sùn. Ọkọ mọ ustaz.
Àfa bá ń de wuya.
Afa bá ń de huya wàkọ́lá látàkùsọ̀ ó sì nàtún wà lánàá wọn.
Ògbé òní kọjá.
Ọlọ́run yóò tó gbérí bèlè pé yóò sùn.
Kí ni ó forun ṣe?
Kulla yawmin huwa fi sha'n.
Ojoojúmọ́ lòun fi bísí.
Ó gbà ní máa bísí. Faqala rajulun wa ilahu.
Ah, ègbé o.
Ọba ní ègbé o. Rabbu la yanamu.
Ọlọ́run ò sùn.
Ọba tó dáwọ́ òsùn.
Òun ò sùn tiẹ̀, kò lójú oorun.
Wal abidu yanamuna.
Àwọn ẹrú sì ń sùn.
Àwọn ẹrú ni wọ́n sùn yìí. Ọba tó dáwọ́ lójú oorun.
Àwọn ẹrú sì ń sùn.
Àwọn ẹrú làwọn ń sùn. Wa fil Qur'an, wọ́n lè ba kẹnu bá yà fún mi. Bí n bẹ náà Al-Qur'ani o. Wa mina al-layli. N bẹ nù àwọn òru o. Fatahajjad bihi nafilatan. Ha tààfi ṣe nafila, tààfi ṣe tààjùdí fún nafila. Laka asa an yab'athaka rabbuka maqama mahmudan.
Mahmudan.
Báyìí tó o bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á gbé kí wọn náà á gbé ọ sáyé ọpẹ́ lálẹ́ kí a máa kí wọn náà máa sọ alhamdulilayi.
La ilaha illallah.
Fata'ajjaba ustaz minhu.
Àfa bá ṣe mọ̀.
Afa bá ṣe mọ̀.
Ah.
Alamunahu dina masa'an.
Ọgbẹ́.
Ẹni àfúnlẹ́sìn nírọ̀lẹ́ àná. Wa huwa yuslihuna isha'an. Òní tún wá ṣe lálẹ́ yìí o.
La ilaha illallah.
Ìrọ̀lẹ́ àná la fún lẹ́sìn o, òní tún wá ṣe lóru yìí.
Ọlọ́ni tí ń fa àyà fún wa yìí.
Wọ́n fi ṣubú yìí ń bọ̀ dasuba fọjàmáàná lahul mala alhadiya laba dáwọ́ jọ pé ẹni ọgbà sílámù.
Ẹja fún un lówó.
Asa fún lówó. Gbogbo jàmẹ́ ẹ̀ dáwọ́ jọ o. Bàbá eléegun agbódóńgbó ọgbà sílámù Lánàá làwọn bá dáwọ́ fún lásùbà, wọn bá dáwọ́ tọ́pọ̀, làwọn bá nà sí pé ń gbà.
Lánàá o.
Fakọ́ọ̀lá lọ́ba wí báyìí máa ha sá.
Kí leléyìí?
Kí leléyìí? Òkúrẹ́nà adiyatun minna, adiyatun minna ilayk. Ọ̀rẹ́ látọ̀dọ̀ ọ̀rẹ́ àtinúwá ni àfún o láti fi kí ọ káàbọ̀ sínú ẹ̀sìn wa.
Welcome ẹ.
Wakọ́ọ̀lá wa ilahu.
Ọba tún lé gbé wọn o.
Lọ́ba tún lè gbé wọn o. Innahu la yada'uni hina la a'rifuhu. Ọba tí òfin mi lẹ́ngbà tí wọ́n dá ma ń bọ́gi, ń fún mi lówó, ń fèrè balẹ̀ fóòsà, ń daṣọ fún mi, ń fèrè balẹ̀ fóòsà, ń fún mi lóúnjẹ, ń fèrè balẹ̀ fóòsà, ọkọlé fún mi, ń fèrè balẹ̀ fóòsà, ọkọ fún mi lówó, mo lówó, Kò yẹ̀yẹ́ mi.
Kò yẹ̀yẹ́.
Wa kayfa yad'uni hina araftuhu. Yóò ṣe wá pa mí tí ń gbà mo ti dá mọ̀ ń wọ̀ dá mọ̀ tẹ́lẹ̀, kò fi mí lẹ̀ kí ń gbà mọ́ wá dà mọ̀ náà fi mi pa mí.
Nígbà náà wàá fi mílẹ̀ àbí.
La ilaha illallah.
Ń ọ̀dọ́lọ́ mọ̀ kò fi fi pa mí, sẹ́ńgbà tí wọ́n dà mọ̀ náà fi fi pa mí, ẹ má gbọ́wọ́ yín lọ.
Mo fẹ́.
Famaradọ̀ lọ́ba rí ọkùnrin dhalika rajulu, ọ̀rẹ́ ọkùnrin tàn wí tọ́gbà sílámù àárẹ̀ náà pọ̀.
Ọ̀rẹ́.
Fọdún yíyá stars àwọn ará lébà lè pa àfáà Yakubu wọ́yádùú rabbahu bí anla yakbidu Allahu ruhahu. Ẹ dákẹ́ bá bẹ́lẹ̀ kọ́lọ̀ mọ́ pa báyìí.
Ẹ dákun, ẹ ṣàdúrà fún kẹ́mi rè ogun ni.
Ẹ bá sàdámù kọ́lọ̀ mọ́ pa báyìí.
Ẹ dákun.
Wàhínà dùá ìhí ńgbà wọn ń sàdúà fún un lọ́wọ́, fagalaba onáwùmù òun bá gbà fà lọ.
Ọ̀run bá gbé lọ. Àfa sùn.
Fakọ́ọ̀lá Ẹ dákun jẹ̀mọ́. Àfa bá ń sọ pé fọ́ra àìtò fi mọ̀nà mi wá dání. Ó ní mo wá rí àyè kan lójú oorun búniya fi baytun fihi ujratun wasi'a. Ó ní wọ́n kọ́ ilé kan bẹ́ẹ̀. Nínú ilé yìí náà yàrá kan tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wasi'a, yàrá náà tóbi. Wa fi tilkal hujra sarirun, nínú yàrá tí ń wí bẹ́ẹ̀dì lákan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wasi'un, bẹ́ẹ̀dì náà tóbi. Wa fi rawdatin sarir shabun fi kulli aydihim qabbun min sharibil lazzati. Ó ní nínú ẹ̀ mọ́ra àwọn ọ̀dọ́kùnrin, mọ́ra àwọn ẹ̀bọ̀ yìí, wọ́n kó kọ́ọ̀bù lọ́wọ́, mọ́ra ìmọ́lẹ̀ tí ń tàgbò níbẹ̀. Wọ́n máa lè kọ̀ họ́n ẹ̀mọ́ra àtọ̀ ẹ̀ ń tọ́wá jó lórí àwọn tó wà ń bẹ̀ yìí, ó wá jẹ́ obìnrin kan. Wa taqulu tilkal mar'a, obìnrin yìí wọ́n sọ̀rọ̀ báyìí. Kúlú gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń bẹ́nu yàrá yìí, ẹ máa bẹ Ọlọ́run, ẹ máa wí báyìí lil ustaasi, ẹ máa bẹ Ọlọ́run lérí àfa yìí, lérí Yakubu anyusili masauji yatini. Ha, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Ẹ máa bẹ Ọlọ́run, Ọlọ́run o, báwa kó sàfà Yakubu nù Kó lè fọkọ mílẹ̀ kó ètò wa bá mi etí ìrètí ẹ̀ láti jẹ́ nà.
Kó lè fọkọ wálẹ̀. Yóò ṣe wá bá ń dá dúró.
Ọlọ́run bá ń bẹ bá ń kó sí Yakubu nù kọ́mọ dẹ́mi ọkọ mi dó kọjọ́ mọ bọ̀ àdọ̀ mi etí ìrètí ẹ̀ láti jẹ́ nà.
Allahu akbar.
Afa yìí an yuslima zawjiyatini fastayqasa al-ustaz min nawmihi.
Àbá ló ń dìde.
Afa bá tají lójú oorun.
Tají lẹ́ẹ̀kan náà.
Fọkù bẹ́ẹ̀rà wọn bá fún afa nírò anahu mata, parakùnrin ti kú.
Ó ti kú bẹ́ẹ̀ ti sùn lọ, wọ́n ti kú.
Ẹ̀rọ kò jẹ́mọ́ fọgasalina u, afa ni mo wẹ̀ wakasawuna u, mo wọ̀ lásọ, fasọlẹ́yìnà ali akirusi fadafayinahu asin wàfi láìlì ọwọ́ àdìlóru fọ̀rọ̀ a kullum fi manamihim tilkal mar'a, gbogbo àwọn táwọn kírun sí arákùnrin yìí la làwọn rí ìyàwó obìnrin yìí lójú oorun.
Allah.
Ma ajimala Kọ a àwọn fẹ́ẹ́ rí kómi ọ̀fà yìí tó bẹ́ẹ̀ rí.
Ọ̀sẹ̀ ni ọba yìí tó.
Yatajalla fi wajiha, ìmọ̀lẹ̀ ń tẹ́ gbò níwájú obìnrin yìí, kọ́mọ̀rún òṣùpá yìí olójú rẹ̀ wàsáwùjò ha ńgbà táwọn wà rí ọkọ rẹ̀ tí ń kíìsì rẹ̀ tó náà ń rò má sí ẹ̀ zálíkà rọ́jùlù ọwọ́ àjọkùnrin tó gbà sílámù lójijì.
La ilaha illallah.
Wasa'ala al-ustaz Yaqub ma sa fa'alta, Yakubu wà ló wà bilé rẹ̀ kí ló ṣe fọlọ́ tó fi débi tó wà yìí, wà àdínẹ́kẹ̀ asàlẹ̀ manzila tó fi tọ́síwá yìí tó wà yìí. Qala ọlọ́bàdàn lóhùn qabiltul ìsìlámà, mo gba ìsìlámù torí Ọlọ́run, lillah, mo gbà nítorí Ọlọ́run, wàsílátù àmàlí lillah, ìwọ̀n tún gbogbo sẹ́ẹ̀mí ṣe nítorí Ọlọ́run.
Allah.
Wà ahlastu dini li rabbil alamin, ìwọ̀n ti gbogbo nǹkan tó dáa tó dáa tó dáa síwájú Ọlọ́run nítorí Ọlọ́run. Lèmísì lè ha sá fún di eléyìí, lèmísì lè ha sá fúnrú eléyìí, lèmísì lè ha sá fẹ́ntọ́ bá fẹ́ ká yìí wọ́n da kálíkà mọ̀ wọ́n da fọ́lìyà àmàlìlà àmìlò iṣẹ́ táwọn àkàṣe tán fi gba gírèsì lọ́dọ̀ Ọlọ́run kẹ́yìn náà ṣe.
Hayatuka sahi inna larahinatum.
Ó, Alájì wa bàbá tòní, ẹ dákun yẹra wò.
Hayatuka sahi inna larahinatum.
Ha ha ha. Ẹ̀mẹ́ kálukú wa wọ́n fi dógò ni.
Àìdógò ni o.
Wa malikuha mawla alwara dhi aliyati.
Afa yìí Wọ́n fẹ̀mí wa dógò ni.
Bàbá.
Kí la ṣe fọlọ́n?
Kí la ṣe fọlọ́hún tí ó sì jẹ́ torí Ọlọ́run?
Tí ọmọ jẹ́ torí Ọlọ́run.
Yu'adhibu man lahu qalbun bazi'un.
Ẹ̀ńtọ́kàn rẹ̀ bá dọ̀tí, Ọlọ́run ó jẹ yíyà.
Yóò jẹ ìyà.
Ọlọ́run ṣe tá àti jẹ yíyà, bọ́kọ̀ obìnrin bá dọ̀tí yóò jìyà.
Bọ́kọ ọkùnrin bá dọ̀.
Qalbun bazi'un.
Gbogbo obìnrin tí bá ti ń gbọ́kọ̀ ẹ̀ ṣe pé ọkàn rẹ̀ dọ̀tí ni.
Qalbun bazi'un.
Gbogbo obìnrin tí ó bá ti ní tẹríba, ọkàn rẹ̀ dọ̀tí ni.
Yóò sì jìyà.
Qalbun bazi'un.
Obìnrin tí ì bá kírun, ọkàn rẹ̀ dọ̀tí ni.
Qalbun bazi'un.
Obìnrin tí ì bá lásàlátù, ọkàn rẹ̀ dọ̀tí ni.
Qalbun bazi'un.
Obìnrin tí ì bá ṣàánú, tí ì tọrẹ, ọkàn rẹ̀ dọ̀tí ni.
Qalbun bazi'un.
Gbogbo ọkùnrin tí ó bá tọ́jú obìnrin, ọkàn rẹ̀ dọ̀tí ni.
وينعم.
Wà kọ́líbù kìlọ̀ pé.
قلب بذيء.
Gbogbo ọkùnrin tí ó bá láàánú ìyàwó ẹ̀, ọkàn rẹ̀ dọ̀tí ni.
قلب بذيء.
Gbogbo ọkùnrin tí èbó ní gbọ́, tí èbó bẹ̀ ní gbọ́ bùkátà ọmọ, ọkàn rẹ̀ dọ̀tí ni.
قلب بذيء.
Gbogbo ọkùnrin tó jẹ́ bànújẹ́ fún ìyàwó rẹ̀, ọkàn rẹ̀ dọ̀tí ni.
قلب بذيء.
Ọkùnrin tí ń jalè, ọkùnrin tí ń mutí, ọkùnrin tí àfa, ọkùnrin tí ń dalé, tí ń dàrúrú, ọkàn rẹ̀ dọ̀tí ni.
قلب بذيء.
Gbogbo ọkùnrin tí wọ́n sàdọ́, tí ọ̀jẹ́ni tó ní tẹríba, ọkàn ẹ̀ dọ̀tí ni.
قلب بذيء.
Gbogbo ọkùnrin tí ọ̀sẹ̀ pèsè ibi tọ́lọ́run, ọkàn ẹ̀ dọ̀tí ni.
قلب بذيء.
Ẹni ọkàn rẹ̀ bá wá dọ̀tí, Ọlọ́run jẹ yíyà.
وينعم.
Ọlọ́run ọkẹ́.
من له قلب سليم.
Gbogbo ẹni tọ́kàn rẹ̀ bá mọ́, Ọlọ́run ọkẹ́. Aláàánú, ọkàn rẹ̀ mọ́ ni. Òǹtìjú, ọkàn rẹ̀ mọ́ ni. Ọlọ́rẹ̀, ọkàn rẹ̀ mọ́ ni. Afa yìí.
سماعا.
Gbogbo ẹ̀yin tẹ́ jáde lẹ́ẹ̀kan, àtẹ̀ntọ́ náwó, àtẹ̀tẹ̀ fẹ́ràn yín lẹ̀pẹ́ sí wàhálà fọlọ́run, ọkàn yín mọ́ ni.
Ọkàn yín má lọ́jọ́ ẹ jáde.
Níbi tí gbà lè yìí. Ẹ wọ ọkùnrin yìí dá, èyí lówó rẹ̀ tó fún wa 40,000, fi 10,000 kún yọ pàdé.
Tí sàmánì Jọ lè pàdé.
Pàdé ní 50.
Kò gbé àjọ lọ.
50 ní ẹ̀kọ́ lẹ̀ fún, ẹ̀kọ́ 50 lẹ̀ fún. Wọn ní bàbá tàní máa jẹ́ ẹ̀ ń pàṣẹ, àwọn náà jẹun pàkó sí rírì.
Insha yóò sì ṣe ó ti Bẹ́ẹ̀ni.
Ebi 50 lásán lọ́wọ́ fọlọ́hún. Wá ìwé tó lọ́wọ́ dà padà fún ọ.
Allah.
وينعم.
O sì ní mú gàrí rẹ̀.
من له قلب سليم.
Afa yìí, kápẹ́ mi tí gbà lè tó yìí, kẹ́yìn kan wá ní símẹ́ǹtì 10, símẹ́ǹtì 5, Páànù bọ́ndì kan, èso, èmi fẹ́ràn ṣe kápẹ́ntà, èmi sì fi kẹlẹ́ wọn nígbà kọ́bọ̀ nbí tí gbà lè dé yìí.
Búlọ́ọ̀kù 100. Pákó.
Ọkàn yín mọ́ ni ẹ̀ ní pàdánù wájú Ọlọ́run.
Ọkàn mọ́ ni.
ونعم من له قلب سليم.
Gbogbo ẹni ọkàn rẹ̀ bá wà mọ́, Ọlọ́run ọkẹlẹ́ tó kẹlẹ́ àdìkìyàmà ni.
سماعا فامتثل أمر الإله.
Ẹgbọ́n tí ń sọ yìí dáadáa, kẹ́ wá dúnni mọ́ àṣẹ Ọlọ́run.
إطاعته صراط مستقيم.
Ẹ tẹ̀lé tọ́lọ́run dáadáa. Ẹ tẹ̀lé ojú ọ̀nà tọ́lọ́run tó mọ́ kanga yìí, ẹ tẹ̀lé nítorí tọ́lọ́run.
ومن إنعام خالقنا علينا.
Bàbá ìmọ̀mọ́ àgbà, inú dẹ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa nu.
خالقنا علينا.
Nínú dẹ̀rọ̀ Ọlọ́run tó ṣe fún wa.
بأن ذنوبنا ليست تفوخ.
Bàbá wa ìràwọ̀ tòní, inú dẹ̀rọ̀ tọ́lọ́run tó ṣe fún wa ni pé Ọlọ́run ò jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó máa rùn lára wa, ó bà sírí wa.
Ọba àṣírí wa kò jẹ́ sí ọmọ ọrùn lára wa.
Kò jẹ́ ẹ̀ṣẹ̀ ọmọ rùn. Bàbá lọ́rin, Ọlọ́run ò jẹ́ ẹ̀ṣẹ̀ ọmọ rùn lára wa, ẹ̀ bà sírí wa ni.
Àṣírí ni.
ومن إنعام خالقنا علينا.
Nínú dẹ̀rọ̀ Ọlọ́run tó ṣe fún wa.
بأن ذنوبنا ليست تفوخ.
Kò jẹ́ kí ẹ̀ṣẹ̀ ọmọ rùn jáde lára wa.
وإن خافت.
Bàbá ní kí ẹ̀ṣẹ̀ ọmọ rùn lára wa ni.
لأصبحنا هروبا.
Gbogbo alámọ̀sá fúnra wa.
A máa họ fúnra wa ni.
لأصبحنا هروبا.
Ẹni tí ó yẹ ká pẹ́lẹ́ táwọn ń pẹ́lẹ́ á ti sá fún pẹ́.
لأصبحنا هروبا.
Olówó tí ó yẹ á súnmọ́ á ti sá fún pẹ́.
لأصبحنا هروبا.
Ọ̀pọ̀lọpọ̀ gómìnà sínítọ̀ á ti sá fún ẹ pẹ́.
لأصبحنا هروبا.
Àyìnbáyé ń wà síta á ti sá fún ti pẹ́.
لأصبحنا هروبا.
Àyìnbáyé ìmáàmù tá ti sá fún ti pẹ́.
لأصبحنا هروبا.
Àyìnbáyé mùkádàmù tá ti sá fún jìnnàjìnnà.
لأصبحنا هروبا.
Bọ́lọ̀ ń bá ní kí ẹ̀sìn ọmọ lára wa ní gbogbo àlàbà máa sá fúnra wa.
فرادا بالفناء لا نستريح.
Ẹ̀bà. Ẹnìkan ọba tí ní sinmi mọ́lá yà á máa họ fúnra wa ni. Bọ́lọ̀ ń bá ní kí ẹ̀sìn ọmọ ọ̀run lára wa ni. Àmọ́ bàṣírí wa ó fi dẹ̀ wá la kọjá sí òórùn. Àmọ́ tọ́jú kínní kan lẹ̀ ọ́ní yawma tubla sarairu. Famala min quwwatin
Wàlá Nasir. Njọ́ tẹ́nìkan ò ní rẹ́ nìkan gbálẹ̀.
Baálẹ̀ ń bò.
Ní kálukú wà ń hóhò.
Ọjọ́ yóò tù tá a tù kálukú sí yòówù.
La ilaha illallah.
Tásìrí kálukú Tásìrí kálukú ò ní bò mọ́.
Láti ibi sàárè ló ti bẹ̀rẹ̀. Bàbá wa ìràwọ̀ tòní, láti ibi sàárè ló ti bẹ̀rẹ̀. Méjì ní sàárè.
Naam.
Sàárè kan bẹ̀ wọ́n làálàá sí wa ń bẹ̀ ni.
Yé.
Àfàwọn 11.
Ni ò ní lálàsí ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, èyí tá à ń gbókùú sí lágbàlá wọn.
Kòtò nù.
Kòtò mọ́dún pa wa ni yìí ṣe sàárè.
Ká má máa rùn síra wa Sàárè kọ́hún. Ẹnìkan ò ní ṣáájú ẹnìkan wọ sàárè.
Kálukọ́ lọ́wọ́ sàárè bàbá rẹ̀, wọ́n ti tán bẹ́ẹ̀.
Ah, Aláàjì ti bùṣe.
40 ọjọ́ náà máa gbérí kù lọ́rùn òkú.
Bẹ́ẹ̀ni, èjìká ó ti yọ̀ kúrò lérí ara wọn.
Jẹ́ kí ni?
40 ọjọ́ bá ti di 40 days léwu sàárè bàbá rẹ̀. Eré ti kú òǹbẹ́, ó ti yẹ.
Léwo owó ó rí pàlájì ti túká tán.
Èjìká ti àwọn àdé ìfún ti lọ, wọ́n ti jẹ́ tán.
Ó ó àwọn tá a tọ́jú oúnjẹ fún ti jẹ́.
Wọ́n ti jẹ sàkì, wọ́n ti jẹ dùn.
La ilaha illallah.
Gbẹ pátá wọ́n ti jẹ́.
La ilaha illallah.
Yányán àfàwọn 11 ní kankan ní tọ́ọ̀tì wọn sàárè.
Ni ò ní jẹrà.
Alákọ̀ọ́kọ́, àwọn ànábì Ọlọ́run.
Allah.
Ó dé wọ̀kìlẹ̀ ó jẹ wọn. Ẹ̀kejì, àwọn tó fẹ̀mí wọn lẹ̀ tán kúkú sẹ́yìí di. Ó dé wọ̀kìlẹ̀ ó jẹ wọn.
Allahu akbar. Ilé ò ní jẹ wọ́n.
Ẹ̀kẹta, àwọn ulafa rọ̀ṣídì. Àwọn afa tó da tó da wọn ni Ọlọ́run.
Allahu akbar. Àwọn àfáà tó mọ́.
Ó dé wọ̀kìlẹ̀ ó jẹ wọn.
Ilé ò ní jẹ wọ́n.
Ẹlẹ́kẹrin, obìnrin tó kú toyúntoyún, ìbá jẹ́ kèfèrí, Ó dé wọ̀kílẹ̀ ọ̀jẹ́.
Ìbá jẹ́ mùsùlùmí. Ilẹ̀ ò ní jẹ́.
Àbọ̀bìnrin tó kú sínú nifas, anabi ló wí o, obìnrin tó kú sínú ẹ̀jẹ̀ bímọ, tẹ́jẹ̀ bímọ sì wà lára rẹ̀.
Sallallahu alayhi.
Ilẹ̀ ò ní jẹ́.
Bá jẹ́ kẹfìrí, bá jẹ́ mùsùlùmí, ilẹ̀ ò ní jẹ́.
Allah.
Wal mu'adhdhinu.
Làdáni.
Làdáni tí ma pèrún.
Ẹ Allahu Akbar.
Lànàbì fi ní làbí fi ní ẹ má du ìmáàmù, làdáni ni ẹ má du.
Ẹ àwọn ọmọ mu wa ń kọ́ bàbá.
Wọn ẹ̀mí ọmọ o.
Ẹ àmọ́ làdáni ò ní jẹrà dé.
Làdáni dín ní wọn ò ní jẹra.
Ah, ajẹ́ pé ah, Kí ni àwọn àṣẹlẹ̀ sí mọ́mù báyìí?
Làdáni. Kàkà nàbí.
Bàbá.
Ẹ ń gbé ké ìmáàmù ni kàkí náà. Òun náà ti jẹ ìmáàmù ilé bàbá rẹ̀.
Làdáni ṣá kò ní jẹrà bí.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, don't worry.
Làdáni nìkẹ́.
A ṣe síra wọn pẹ̀lú ẹ̀.
Ọ̀gbọ́sẹ́.
Bàbá.
Làdáni ò ní jẹrà ń sáré.
Làdáni ò ní jẹrà ń sàárè.
Làdáni ní ó jí láàárọ̀ kùtù. Ó lọ tún mọ́sá sí.
Àlìjànú òru làdáni ni ó pàdé ẹ̀.
Atẹ́kùn tí ọ̀dà làdáni ó pàdé ẹ̀.
Eja.
Àwọn màmá rẹ̀ tẹ́ ń bọ̀ láti méjì lóru. Làdáni ó pàdé wọn.
Ìmáàmù ń sùn lọ́wọ́.
Eja eja.
Àwọn àlìjànú, àwọn ará wa ní làdáni ó pàdé wọn.
Àwọn olókìkí ilé tí a wà, làdáni ni ó pàdé wọn.
Yóò gbalẹ̀, yóò gbalẹ̀, yóò tún gbẹ̀ sí, yóò gbó bí ami hẹ́n.
Bí òde àsálátù ìmáàmù ò ní dìde.
Báyà màmú tó ń turi lọ fún ìyàwó rẹ̀ lẹ́ẹ̀kejì.
Ngbà náà ni mọ́mú ọ̀sẹ̀sẹ̀ wà ná.
Ẹnìkan wà dé.
Wọ́n ti gba àsálátù kọ́.
Àfa, ẹnìkan wà dé. Táwọn àlékún.
Aleykum Naam.
Wàhálà dání. Wàhálà àwọn ìbọn ńkọ́.
Ah, wọ́n èdè.
Wọ́n máa sítọ̀. Ẹ dàgbà wà fún ẹ ní sàrà ìbá fún ìmáàmù tó wá dé.
Ẹ dákun ìmáàmù àbí.
Èyí tó yẹ fún làdáni pé òfìsà kó wọ́n tọ́ra sí ìmáàmù ni.
La ilaha illallah.
Wọ́n yé recognize làdáni púpọ̀.
Ní wọ́n bá pàdé mi jòkó onísúná báyìí bí mọ̀ lima kan arákẹ́ tó máa pé ẹ tilẹ̀ ẹ fún làdáni lápò kan.
Málàrọ̀ Wàsíù.
Na èyí lè gbogbo náà jẹ́.
Málàrọ̀ Wàsíù.
Èyí gbogbo náà jẹ́.
Ẹ̀fún múrí 7 pọ́n 5. Àwọn apínwó bákan náà ni. Ẹ̀fún múrí 7 pọ́n 5.
60,000 lápá.
Ẹyin kí wá ni.
Ẹ fún ìmáàmù, ẹ fún làdáni Ẹ̀fún lápò kan.
Ẹ̀fún lápò kan dá, ẹ̀fún lápò kan. Ẹ̀fún lápò kan. Ọmọ lọ.
La ilaha illallah.
Làdáni sì níbí ẹ̀ńtọ́ mo dúpẹ́ àbá, mo dúpẹ́ àbá.
Àsọ́ni tí e gbà.
Àsọ́ni tí ègbà lálẹ́ kìí Bẹ́ẹ̀ bá ti ń bọ́ sáré kò ní jẹrà.
Allahu akbar. Ọ̀dà bẹ́ẹ̀.
Allah.
Ẹlẹ́keje, mansatara nasa fi dunya.
Àwọn aláṣìírí inú tí bàṣírí èèyàn.
Àwọn tí bá basiri yẹn láyé.
Tí èsì tú.
Gbogbo yín tẹ basiri bàbá ara wọ tàní lára bàbá tòní. Eré lọ mọ́sálásí Ẹ lọ fọkàn balẹ̀, ẹ ní jẹrà.
Àjẹpẹ́ inú ẹ̀ ní jẹra o. Kọ̀sẹ́nìkan tí ó jẹrà nù yín sáré.
Allahu akbar.
Ẹ̀yin tẹ wá rí kọ́bọ̀ ná yé tẹ sì ní tẹ wá di mara.
Tọ́tẹ̀ kan náà mọ̀.
Mọ́mọ́ lọ yẹ ẹ máa bọ̀ wá ọ sì wọ́n sì èmi kọ́.
Èmi kọ́.
Èmi kọ́ ọ̀la ni Monday.
Ẹlòmíín sì tẹ 1,000 wàsó ló mú wá. Ọ̀yà fàálẹ̀ tí tèmi náà rèé o. Ó di wọ̀tì.
Ọ jẹrà.
Ó ti dáa.
Ọ jẹrà.
Ntí o sì jẹ́ lómi òmu mo ti mọ̀.
Kíni?
Owó lápò ló lè ya. Yóò san gbèsè.
Àbí gurumi.
Àbí síìpù.
Àbáṣà.
Yóò san gbèsè lọ́la Monday.
Ọ jẹrà.
La ilaha illallah.
Ó ti dáa.
Ọ jẹrà.
Máa múra lẹ̀.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Tó bọ́ba rí bẹ́ẹ̀ wọ́n ní ẹ yóò da fún ọjà rẹ̀ àwọn tí ò ní jẹrà ni man satara nasa fi dunya, ẹ̀ǹtí bá basiri yẹn láyé kò ní jẹrà. Bàbá wa ìràwọ̀ tòní ẹ fi kúnnú tẹ́ ẹ máa ṣe má basiri yẹn.
Ṣé ń gbọ́ bàbá?
Ẹ wá múra sí ẹ lọ lápọn o.
Ẹ lọ lápọn o.
Wọn lápọn sí bí ẹsẹ yìí o.
Jíjẹ́ ń tú ọ̀ràn tẹ́ gbé lọ́wọ́ yìí o.
Rárá o, jẹ wọn lápọn sí bẹ́ẹ̀ o.
Níbo?
Ẹ lọ burú bi tọ́lọ́ kẹ́ ẹ ju bàbá tá ń lọ bí lápọn.
Ẹ̀ẹ́n.
Ẹ fi búburú kún tí búburú ta kátàlí kí mo wí o.
Ẹ fi kún tí. Kátàlí kọ́.
Bí sí Ọlọ́run.
Lérí tọ́lọ́hún.
Ẹ lọ yàtọ̀.
Bàbá wa kẹ́ ẹ wá kátàlí náà ẹ wá. Ẹ má bà tèèyàn jẹ́ dé. Ní ẹ bá lóun ọ̀fẹ́ ju ẹ ké máa kọ́ gbẹ lóòró.
Kíni? Ní báka.
Ẹ wá yìí náà.
Ẹ wá.
Ẹ torí àmọ́ bí ogun ó ti yọ.
Ayé kún sí Ọlọ́run ni.
Àmọ́ bí tó ogun ó ti yọ.
Kẹ́ ẹ tó jáde ńlẹ́ ńdájí ẹ mú ọ̀gá ẹ bò láàyè. Ẹ má lọ yín.
Dábọ̀ Ọlọ́run ni kì í sèyàn lóbó ọ̀gá ni èèyàn kó bó la ọ̀gá ni.
Ọ̀gá ni náà. Kí ni?
Bí Ọlọ́run dá wa sínú.
Àbí?
Ẹ mo sọ kẹ́ni kàwá nǹkan jẹ́ òní mo ní ẹ dákẹ́ mọ́ fi Sàwúdí wé Nàìjíríà o. Kọjọ́.
Bàbá wo sàṣírà?
Ìyẹn wá sí sẹ́ Ọlọ́run yà wá fìrì lọ́bẹ̀ níhìn. Ọ̀hún ni wọ́n ti fìrì. Àjẹbẹ́ nbẹ̀lẹ̀ àjẹwò ni mẹ́ Sàwúdí.
Àjẹ́. Níbo?
Nbẹ̀lẹ̀ àjẹ́ wa Sàwúdí. Àtọ̀sán Sàwúdí àtàlẹ́ kò sóòrù kò sí nbẹ̀ gbogbo ẹ̀ ọ̀sán ni.
Lárúbáwá yẹn sàṣírà wọn, wọ́n yẹn sàṣírà wọn náà.
Yẹlẹ kàn wọ́n.
Bọ̀ lọ́dọ̀ wa ń bí.
Ìran wọn sì ní ọ̀kan náà ni. Ẹ ńgbà ìran wọn ìran kan náà ni wọn.
Ọ̀kan ni wọ́n.
Kò sí Lárúbáwá Yíbò.
Kò sí ti Gárà, kò sí ta Haúsá.
Kò sí Lárúbáwá tọkọ pélé. Kò sí tọ́sá kékeré.
Kò sí Lárúbáwá Fílàní, kò sọ́lọ́pọ̀rọ̀, kò sóní 911.
Kò sí gòbírí. Kò sí bàbú. Ẹ wo àgbákò tí mẹ Nàìjíríà ní. Tọ́lọ̀ máa mú katapila tọwọ́rọ́ gbogbo ntí ọ̀dà máa kó lọ Nàìjíríà. Ráyìn.
Ráyìn. Níjọ́ wọn ànọ́ọ̀sì ẹlòmíì ní mọ́mú ìjọ náà lọ́bẹ̀rẹ̀ sí ní kiri ata lójú oorun. Irun àkọ́kọ́ tí ó kiri báyìí.
Lérí pa àṣìṣe Ọlọ́run wọ́n tún mọ sàṣìyàn láì dá.
Wọ́n ní sàṣì kí ni?
Wọ́n tún sàṣì ìmọ̀mù lẹ́ni pé ó sì Ọlọ́run.
Ọwọ́ adẹ̀rùn bí táwa yìí ni.
Ọ̀dẹ́rùn.
Ìmọ̀mù gẹ́rì nígbà tí yóò ṣe wútúbà yín wá ń sin gan ké lásán wá ni.
Àwọn gbẹ̀ngbà náà kíní jẹ́ kíní kan kíní kan ọ̀dà tó gbogbo nǹkan sábà ní ẹja ló ń torí Ọlọ́run ni.
Dákun.
Bọ́ ọba lóògùn ló ń torí Ọlọ́run.
Nìhín.
Bọ́ ọba nínà kàlí
Ló ń torí Ọlọ́run.
Bọ́ ọba mọ̀ nǹkan fín lásà.
Ẹ̀ẹ́n ló ń torí Ọlọ́run.
Bàbá bó ti rí nu.
Igbó kí mo ní ọ̀fàfà.
Ẹni ọ̀rọ̀ bá ń dùn bàbá yẹn fọ̀rọ̀ lọ. Ọ̀nà Ìlọrin jìnnà.
Ìlò fọlọ gbogbo nǹkan láyé ìjà lò fọlọ ní. Ìyá alápàtà ìlú ẹran yín fọlọ.
Ẹ lò fọlọ́.
Káfíńtà àwọn làwọn lò fọlọ. Bíríkìlà ẹnìkan yẹn tó ní bàbá parí òun ṣe wáyà ní mọ́sáàsì náà ó lò fọlọ nù.
Ó lò fọlọ́ nu.
Jíjẹ́ tó lọ́nu.
Òkúta ìsì.
Íńtàsí náà wà lò fọlọ.
Àwọn náà lò fọlọ́.
Ẹ rí nǹkan báyìí gbogbo ntẹ̀yìn bá lẹ́ lò fọlọ ni. Ẹ lò nítorí Ọlọ́run. Bàbá wa afanọ́lọ́run àìbẹ̀lọ́run.
Asọ̀kalẹ̀ wá sínú. Ẹ tẹ́wọ́.
Afalibarika nabi àìbẹ̀.
Kálukọ́ tẹ́wọ́.
Ẹ dákẹ́ ẹ mú wa.
Masha Allah.
Kálukọ́ tẹ́wọ́ ẹ̀ ká máa lọ Ìlọrin lókun. Kò sí kankan mọ́. Gbogbo ẹni tí ọba ní jáde àwọ̀ ọgbọ́n lọ́kọ̀ sàjọ máa lọ
Ẹ rí báyìí.
Bàbá Mamu ti ṣe tán.
Ọgbà àwọn wọn ní ẹ̀rí Alhaji Yẹmi Lawal ẹ̀rí kan chairman Ramadan ní Àdàbà, Alhaji wa Sikiru abikini Sikiru Alabi, àwọn elépo nù wọ́n fẹ́ràn Ọlọ́run lára wa púpọ̀. Gbogbo yẹn ní ma padà sí ibúlẹ̀.
Àmín.
Ọ̀rọ̀ yín ò ní dàrú wájú Ọlọ́run.
Àmín.
Ṣé torí Ọlọ́run làbí sọ? Torí Ọlọ́run kọ́ la Torí Ọlọ́run gbogbo tẹ́yìn náà sí inú àwẹ̀ àti lọ́jọ́ lásán rí rẹ́díò torí Ọlọ́run.
Torí Ọlọ́run, torí Ọlọ́run ni. Torí Ọlọ́run ni.
Àwọn kan wọ́n ń bẹ Allahu Akbar.
Ìyá.
Wọ́n yẹ fẹ́ kébi ọ̀pá wọn afa.
Rárá.
Allahu Akbar.
Ọlọ́run tí ma ran yín sí wa àmọ́ Ọlọ́run ràn yín.
Àmín.
Torí mi ò ní béèrè ń yèsè ń bára.
Ẹ̀yin tọ́lọ́run sì ti rán Ọlọ́run ní sí ọkàn yín kúrò lára wa.
Ọlọ́run ti rán Ọlọ́run ní sí ọkàn yín kú.
Àmín, ẹ̀yin náà máa rí sí.
Ọlọ́run.
Àmín.
Ẹjọ́ kẹ́ni pa gbowó ní sìn àwọn kan mọ̀ sálọ nù.
Wọn à ní sá lọ.
Wọ́n ti bọ́ ọ̀sẹ̀ wọn lọ. Ó gbà yẹ kó wúlò àfẹ́rẹ́ tíra.
Ń sì ń gbọ́n rí látẹ̀kan tá à ń sọ̀rọ̀. Allahu Akbar.
Bí ká máa sọ lọ ni.
Bí Ọlọ́run sọ̀kalẹ̀ sí la.
Bí ká sá máa sọ lọ ni. À ní sọ lọ. Owó la fẹ́rẹ́ tíra.
Owó ni nà.
Alágbè fáwọn kan nípa ńlá Àkúrẹ́ wọn pé ó wàlẹ́ mu fẹ́ dé ní sìn yóò kó owó dé.
Wàlẹ́ mo fẹ́ dé.
Ńgbà wà dé pẹ̀lú bàjẹ́ wà dé wọn rán.
Wọ́n rán.
Kí lè alẹ́ ṣe lákùrẹ́ òun náà.
Kí la lè ṣe? Àwọn kan wà tán fowó kọ́lẹ̀ lọ́dọ̀ wa ká tó kó nlé. Ẹran tí ẹni olóhùn ó kó mọ lọ́tún la.
Ẹ dákun, ẹ dákun, alájọ ọmọ wọn gbádùn. Ẹ dákun, ẹ bá dé Ọlọ́run ṣàánú, ẹ dákun ọmọ wọn sì
Kọ́ ọkọ rẹ, ọkọ nọ́mbà rẹ, abádé á pè ọ́.
Wọ́n sì wọ́n àfa wọ́n sì wọ́n mọ̀ wá pèjà wàhálà àfa. Ìdájí wọ́n ti pèsè ọ̀nà mi ìdájí. Láì jẹ kọmísánná, láì jẹ sí.
Ajáde ń dájí ìlà kankan lójú ọ̀nà. Abẹ́ ẹ̀dá kó a kó mọ lọ́tún la.
Ọmọ wọn gbádùn bẹ́ẹ̀ jẹ́nẹ́rà wọn ni yọ gbà kíní gbà kíní yẹn sẹ̀sẹ̀ ń lórí kó àtẹ́bí ni.
Sájà darí Àkúrẹ́.
Ọlọ́run ọjà ta.
Ńgbà bá wáyà yín tá a wá lọ lé lẹ́mtì.
Bá a délé ní àwọn jọ gbà ti pọ̀ àfààní Ọlọ́run ẹgbẹ́ lọ́run.
Àmín.
Gbogbo ẹ̀rín táwa náà ń ṣe à ń ṣe torí Ọlọ́run.
Torí Ọlọ́run ni bàbá.
Bá gba kíní kẹlẹ́ wọ́n yín àwọn jọ gbà náà ti tún bẹ̀.
Insha Allah.
Nítorí Ọlọ́run gbogbo yìí wa Ọlọ́run wọlé abẹ́ dákun Ọlọ́run, Ọlọ́run dákun, dákun Ọlọ́run, Ọlọ́run dákun má jọ sẹ́kẹ̀rẹ̀ kẹ́tọ́ ní basiri ọ̀rọ̀.
Àmín.
Ẹ dákun ẹ já sàmì dáadáa.
Àmín ya Allah.
Èmi ni mo bí ìwà láàyè, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Bọ́mọ ẹni bá a dára ààfin ṣèyànràn ni èmi ni mo bí.
Èmi gángan, èmi ni mo bí. Wàláhì èmi ni mo bí. Kọ́ máa lọ. Èmi ni mo bí. Wàláhì èmi ni mo bí. Bọ̀mẹ́ ní máa dára, àbí ṣèyànràn ni.